Yin ara rẹ lógo o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí tó pé nínú ayé mi, ìwọ ó tún yin ara lógo ju tàwọn ọjọ́ yòókù lọ. Ìwọ yin ara lógo nínú ayé mi ju àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ. Ìwọ yin ara lógo nínú ayé mi ju àwọn oṣù tó kọjá lọ. Nínú ọ̀sẹ̀ yìí, àní ní ọ̀pọ̀lọpọ̀ ìní mi ó di alábùkún fún nípa agbára rẹ àti nípa yíyá ara lógo nínú ayé. Bàbá, gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ pọ̀ mọ́ sọ wípé o ṣe. Gbogbo ìyìn àti ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ pọ̀ mọ́ sọ wípé o ṣe. Èyí tó pé tìrẹ nìkan ní ṣe, èyí tó pé ìwọ nìkan ló ní ògo àti ìwọ kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò fìgbà kan pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni lórí ayé mi. Ọlọ́run ọmọ ṣe o, lórí iṣẹ́ òṣèlú ọjọ́ mi, lórí àwọn lórí agbègbè wọn lógo ṣe tèmi wọ́n àní mo sọ wípé o ṣe. Èyí tó pé àní ìwọ yinra ẹ lógo, àní gbogbo ọ̀sẹ̀ tó lọ, ìwọ sì tún yinra ẹ lógo lọ́lọ́, àní ìwọ sì tún mọ yinra ẹ lógo nípa gbogbo ọjọ́ ayé mi. Olúwa ọmọ ṣe o, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àyè tó pé ju tàwọn ọ̀sẹ̀ tó kọjá lọ, àyè ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn tó ti kọjá lọ, ìwọ Ọlọ́run ti bu agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àyè Jésù Kristi bu agbára yàtọ̀ ìmẹ̀ríkà wọ́n ni. Ẹ̀mí mọ́ ti bu agbára tó fi jẹ́ olùtùnú ni. Àìrí ìṣúra ẹ lọ́kàn ni. Àyè yóò túbọ̀ yin arógo nínú ayé mi. Láti mọ ayé mi fọ̀hún nínú ògo tí mo ṣe fọ̀ lọ. Láti mọ ọmọ ìgbìlẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀ lọ. Láti mọ ọmọ èmi ànítàn nínú ògo bó ṣe tàn lọ. Pàápàá jù láti mọ kó gẹ́yìn kó tó mọ bí ọ kó tó mọ hàn kedere bó ṣe lọ, bó ṣe hàn kedere lọ. Àní àti èmi àti ilé àtúnra àti bó ṣe tèmi bá dá àìsàn ọjọ́ àìsàn ọjọ́ bàbá, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Olúwa ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, àtòbíjọ ọmọ ṣe fún àṣẹ àti agbára rẹ tí wọ́n tún sọ tí wọ́n tó tún rán sínú ayé mi, èyí tí ó sì lápá nínú ayé mi, tí ó sì gbé ọ̀pọ̀lọpọ̀ oore sínú ayé mi, àyíká ayé mi ó sì mọ fọ togotogo, jẹ́ pé àìníbi gíga àìní àyè ó ti mọ gbà mí láti mọ fọ, láti mọ pàṣẹ, láti mọ ṣe bẹbẹ. Olúwa ọmọ ṣe ológo jùlọ, ìyìn ògo ọlá àti pẹ̀fọ́ sí tí èmi ọmọ yìí mọ̀ fún orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 11, ẹsẹ̀ 22 dé 24. Mark orí 11, ẹsẹ̀ 22 dé 24 rẹ̀. Jésù dáhùn, ó sì wí fún wọn pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé, sídìí kí o sì bọ́ sínú òkun, tí kò bá ṣiyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò sì rí bẹ́ẹ̀ fún un. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyàwó fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ibi tọ́lọ̀ ti pé bá wa sọ̀rọ̀ láti ṣera rẹ̀ lọ́ba àti yìnrà lógo nínú ayé mi, nínú ayé rẹ àti nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa fún rere. Gba Ọlọ́run gbọ́, kò sí ohun tí o béèrè nínú àdúrà àti ìyìn tí ò ní rí gbà, nítorí Jésù ti sọ ọ́ di ọmọ àti àjogún Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wa, ohun tí a nídìí òun náà ni ìgbàgbọ́ tó múnádóko. Ẹnì kọ̀ọ̀kan wa, ohun tí a nídìí òun náà ni ìgbàgbọ́ tó ní gbòǹgbò, tó sì gbilẹ̀, tó sì lágbára lọ́pọ̀lọpọ̀. Nítorí pé kí ni? Jésù Kristi ó ti sọ wá di ọmọ àti ajogún Ọlọ́run nípa ìfira rẹ̀ rúbọ, nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ rẹ̀, nípa májẹ̀mú tuntun ni èyí tó gbèrò ni tó fi gbé gbogbo tí ṣe májẹ̀mú bani mì, èyí tó fi gba gbogbo tí ṣe májẹ̀mú bani jẹ́ lórí gbogbo àwọn tí wọ́n pera wọn ní àyànfẹ́ Ọlọ́run. Yẹ pé àwọn wo là ń pè ní àyànfẹ́ Ọlọ́run? Àwọn tí wọ́n gba Kristi ní Olúwa àti olùgbàlà wọn, àwọn tí wọ́n ń gbé nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè. Àwọn wo? Àwọn jẹ́ pé kí ni? Àní wọ́n jẹ́ létí ọmọ èyí tó ń gbọ́ràn nígbà gbogbo sí ohunkóhun tí Ọlọ́run bá sọ. Àwọn wọ̀nyí là ń pè ní àwọn àyànfẹ́ Ọlọ́run. Ìdí ọsọ nítorí pé òun gan fúnra ẹ̀ sọ wípé kí ni? Àní níwọ̀n bàjẹ́ ìbá ti ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí mo ṣe pa láṣẹ fún yín, àyà ọmọ mi lẹ́ ń ṣe, àní èmi gbénu yín, ẹ̀yin náà sì ń gbé inú mi. Yẹ pé ẹni tí ó bá ti ṣe ohun tí ń ṣe ti Ọlọ́run, ó ti fi hàn pé kí ni? Kò sí lára àwọn tí ń ṣe tirẹ̀, òun náà ṣe kí ni? Kò mọ̀ wọ́n. So fún ìdí èyí tó fi jẹ́ pé kí ni? Kìkìdá àwọn tí wọ́n gbàgbọ́ nínú rẹ̀, àbí àwọn tí wọ́n gbàgbọ́, àbí tí wọ́n gbọ́ràn sí àṣẹ tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àwọn nìkan ni à ń pè ní àyànfẹ́. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, fún gbogbo àgbáyé òun ló ṣe kí ni o ló kú fún. Kìí ṣe fún ẹnìkan, kìí ṣe fún ìran kan, kìí ṣe fún àwùjọ kan àbí ìdílé kan àbí ẹbí kan, ṣùgbọ́n fún gbogbo orílẹ̀-èdè àgbáyé.
Ohun tí ẹnì kọ̀ọ̀kan kàn nídìí òun ni ìgbàgbọ́. Ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run àti nínú Kristi Jésù, nínú ọ̀rọ̀ rẹ̀ àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ àti ìgbọ́ràn rẹ̀, òun nìkan ló kù láti sọ pé ṣé lóòótọ́ ó jẹ́ ti Ọlọ́run àbí òun ṣe ti Ọlọ́run. Tó bá jẹ́ ti Ọlọ́run, ẹ jẹ́ pé kí ni, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run. Tó bá ti jẹ́ àjogún Ọlọ́run, ó ti mọ̀ pé kí ni, kò sí ohun kan tó béèrè àbí tó gbà nínú àdúrà àbí nínú ìyìn tí o kò ní ṣaláì rí gbà. Ohun tó nídìí ni pé kí ni, láti gbàgbọ́ wípé kí ni, o ti rí wọn gbà nígbà tí o bá béèrè. Èyí tó pé a ti fi agbára fún mi, a ti fi agbára fún ọ náà, a ti fi agbára fún gbogbo àwa àyànfẹ́ láti máa pàṣẹ, láti máa dè àti láti máa tú. Ló jẹ́ kó sọ wípé kí ni, ohunkóhun tí a bá dè láyé, a ó dè lọ́run, ohunkóhun tí a bá tú láyé, a ó tú lọ́run. Èyí tó pé àṣẹ àtagbára yìí a ti fi fún wa láti ilẹ̀ wá gangan. Àṣẹ àti agbára tọ́lọ́run fi fún wa ni òun náà ni pé láti máa jọba lórí gbogbo tí ó dá àti láti máa ṣàkóso lórí gbogbo wọn, pàápàá jùlọ àì láti máa bá Ọlọ́run sọ̀rọ̀ nítorí ohunkóhun tí a bá fẹ́. Ló jẹ́ kó sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká sọ àsọyépọ̀, nítorí pé kí ni, tìrẹ àwa ṣe, òun sì ni òun sì lọ Ọlọ́run wa pẹ̀lú. So fún ìdí èyí, jẹ́ ẹni tó ń gbàgbọ́ nínú Ọlọ́run lórí gbogbo ìbéèrè tí ò ń béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà àbí nínú ìyìn. Yálà nígbà tó ń yanu jáde tó ń pariwo lálálálá, àbí yálà nígbà tí ò ń gbàdúrà kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ọkàn rẹ, yálà nígbà tí o wà nínú yàrá tó tilẹ̀kùn rẹ, tó tilẹ̀kùn mọ́ra rẹ, àbí nígbà tí o wà ní gbangba ìta. Ohun kan tó ṣe pàtàkì tó ṣe kókó ni pé máa ń gbàdúrà bí àwọn àgàbàgebè, máa ń gbàdúrà bí àwọn alárekérekè, máa ń gbàdúrà bí àwọn Farisí, máa ń gbàdúrà bí àwọn kèfèrí. Báwo ni àwọn sì máa ń gbàdúrà? Èyí tí Jésù sọ ni mo pé ká mọ̀ sí gbàdúrà bí wọn. Òun rí wípé kí ni, ṣé àárẹ̀ mi afẹ́fẹ́ yẹ̀yẹ̀, káwọn èèyàn kí wọ́n lè sọ pé kí ni, èmi náà ń gbàdúrà, káwọn èèyàn kí wọ́n lè máa pè mí ní ẹni Ọlọ́run, káwọn èèyàn kí wọ́n lè máa pè mí ní ọmọ Ọlọ́run, àti káwọn èèyàn kí wọ́n lè máa pè mí ní ẹni rere, káwọn èèyàn kí wọ́n lè máa sọ nípa mi wípé kí ni, èmi náà mo wà lára àwọn tí wọ́n ń sin Ọlọ́run. Wo tó bá yẹ pé ọ̀nà tó ń gbà fi gbàdúrà ni, gbọ́ mi, òdìgbàgbọ́ ònígbàgbọ́ ò lè rí kankan gbà, nítorí pé kí ni, kì í ṣe nínú ìfẹ́ Ọlọ́run ló ti ń gba àdúrà, bí kò ṣe pé kí ni, nínú ìfẹ́ titara àbí láti wu ènìyàn àbí láti rí èrè kan gbà lọ́wọ́ ènìyàn. Fún ìdí èyí, kò sí ìdáhùn kankan fún ìbéèrè rẹ, ṣùgbọ́n ó fẹ́ ìdáhùn fún ìbéèrè rẹ àìpẹ̀lú ẹ̀rí tó dájú. Ohun tó nídìí ni pé kí ni, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú ìgbọràn, àìsí àṣẹ àti òfin àti ìlànà Ọlọ́run, òun ló láti mọ képe Ọlọ́run, òun láti mọ béèrè ohun tó bá fẹ́, òun láti mọ gbàdúrà sí Ọlọ́run nínú ìyìn àti nínú ẹ̀bẹ̀ àdúrà gbogbo onírúurú èyí òwú kò wù kó jẹ́. Ó sì rí wípé kí ni, Ọlọ́run tó ń jẹ́ èmi ni alágbára, ẹni tó ṣe gbogbo, tó ohunkóhun kan kò ṣòro fún láti ṣe, dandan ni yóò fi ìdáhùn ìbéèrè rẹ fún ọ, nítorí pé kí ni, òun ló dá etí, kò sì lè ṣe aláìmọ́ gbọ́ràn. Ó ń gbọ́ ìgbàkúgbà tí a bá ń ké pè, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò sì gbà kan kúrò láti gba àwa àyànfẹ́ rẹ̀. Èyí ló sọ pé kí ni, ẹ ké pè mí, èmi ó sì dá lóhùn, nítorí ohunkóhun tí ẹ̀yin bá fẹ́, èmi ó sì ṣe fún yín. Ìgbàgbọ́ rẹ ló kù ọ́ kù láti lè rí gbogbo tí o bá béèrè gbà. So kì í ṣe pé Ọlọ́run kò fìgbà kan gbọ́ àdúrà àti ẹ̀bẹ̀ rẹ. Ìgbàgbọ́ rẹ ló kù ọ́ kù láti lè mọ ṣe kí ni, láti mọ rìn nínú Ọlọ́run, láti rí gbogbo ìdáhùn sí ìbéèrè rẹ. Ohun mìíràn tó tún kù ọ́ kù, òun náà ni pé kí ni, ìgbé ayé rẹ àti ọkàn èyí tí o fi ń wá síwájú Ọlọ́run láti mọ ké pe Ọlọ́run. Ohun mìíràn àti ohun mìíràn tó tún dàbí rẹ̀, òun náà ni pé kí ni, ìgbé ayé ìrẹ̀lẹ̀ láti mọ ṣe kí ni, láti mọ rí ohunkóhun kan gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé kí ni, láìsí àwọn nǹkan wọ̀nyí, ó ṣòro láti kéré láti rí ohunkóhun kan gbà lọ́wọ́ Ọlọ́run, yálà nínú àdúrà àbí nínú ìyìn àbí lọ́nà kan àbí lómìíràn. Èyí ni máa ń fà á tẹ́ fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ẹ rí wọn, wọ́n ń gbọ́ ìran, wọ́n ń gbọ́ àsọtẹ́lẹ̀. Kì í ṣe pé ìran yẹn ó jẹ́ irọ́, àsọtẹ́lẹ̀ ó jẹ́ irọ́, ṣùgbọ́n tó pé àìnígbàgbọ́ wọn, a rí pé kò jẹ́ kí ìran yìí kó wá sí ìmúṣẹ. Ẹlòmíì kì í ṣe pé kò ní gbàgbọ́, ṣùgbọ́n kí ni, ìfẹ́ títara àbí afẹ́fẹ́ yẹ̀yẹ̀ àbí sáré mi àbí ìgbéraga, èyí ló ń kó bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Àwọn kan sì ń bẹ nínú ẹ̀tàn ni wọ́n ti ṣe kí ni, ni wọ́n ti ń wá Ọlọ́run nínú wípé kí àwọn èèyàn kí wọ́n ṣáà ti sọ nípa tiwọn kí wọ́n lè rí wọn. Gbogbo kan wọ̀nyí kò lè mú kí orí ohunkóhun kan gbà lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe jẹ́ pé kí ni, Ọlọ́run ń gbọ́ àdúrà, bẹ́ẹ̀ ni ń sì ń gbani, ń sì fi dáhùn béèrè ẹnikẹ́ni tí ó bá ké pè, ó fi fún un. Ìwọ náà lónìí, ó fẹ́ máa rí ìdáhùn sí gbogbo ìbéèrè rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Ó fẹ́ máa rí èsì ayọ̀ lórí gbogbo ẹ̀bẹ̀ rẹ, lórí gbogbo àdúrà rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ohun tó nídìí, òun náà ni pé kí ni, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé Ní ìrètí tó dájú nínú rẹ̀. Mọ̀ wípé kí ni kò sí ohunkóhun tó béèrè lọ́wọ́ rẹ̀ èyí tí kò ṣe kí ni o, tí kò gbọ́, bẹ́ẹ̀ ni tí kò sì ní fi fún ọ, bó ti wù kí ó tóbi tó àbí bó ti wù kí ó kéré tó. Kò sóhun kan tó tóbi jù fún Ọlọ́run tó ṣòro fún un láti ṣe. La fi máa ń pè wípé kí ni Ọlọ́run aláṣepé tí kì í ṣe àṣetì. La tún fi máa ń kì ní wípé kí ni Ọlọ́run ẹni tí ohunkóhun kan kò ṣòro fún ní àtiṣe. Ohun gbogbo òun ni ṣíṣe fún Ọlọ́run. Agbára ń bẹ níkàáwọ́ rẹ̀, àṣẹ ń bẹ níkàáwọ́ rẹ̀. Òun láláṣepé ohun gbogbo, òun ló sì lágbára lórí ohun gbogbo. Òun ni ẹni náà èyí sọ pé kí nǹkan kan wà tí sì wà, òun ni sọ pé kí nǹkan kan mọ̀ bẹ́ẹ̀ tí sì ń bẹ. Lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Tó bá ṣe fún ọ, gbọ́ mi, dandan ni ó rí pé kí ni ẹ̀rí ayọ̀ ni ó tẹ̀lé. Bẹ́ẹ̀ ni òun kì í sì ṣe irọ́ fún ènìyàn bí Sátánì ṣe máa ń ṣe irọ́ fún ènìyàn. Òun kì í fi ohun tí ó pààyàn lára fún ènìyàn bí kò sí pé ohun tí ó sì rẹ̀ ní àǹfààní. Ṣùgbọ́n ó wá lè máa kíyèsí pé àti ẹjọ́ yìí ó ké pe Ọlọ́run, ohun tó béèrè kò tẹ̀ lọ́wọ́. Gbọ́, ìyẹn ò sọ pé kò sọ ìrètí nù. Má gbàgbé gẹ́gẹ́ bí mo sọ tán nìsín, Ọlọ́run kì í ṣe Sátánì, Ọlọ́run kì í ṣe ènìyàn. Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́, òun nìkan sì alágbára lórí ohun gbogbo. Ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa kíyèsí àwọn nǹkan tó ń béèrè. Èyí tẹ́lòmíì fi ń béèrè tí ò fi rí gbà, kì í ṣe pé kò rí gbà. Àyè tẹ́lòmíì ń béèrè, àkókò àti ìbéèrè ọ̀kọ́ ló wà. Òun á ń béèrè, òun sì fẹ́ ní àkókò yẹn. So Ọlọ́run kò lè fún ọ ní nǹkan nígbà tí àkókò àti ní lọ́wọ́ bá ti tò. Ọlọ́run kò lè fún ọ ní nǹkan jẹ́ pé nígbà tó bá fún ọ tán, kò ní pẹ́ kò ní jìnnà, nǹkan yẹn yó bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. So Ọlọ́run máa ń ṣe gbogbo nǹkan rẹ̀ ní ètò létò, èyí tí máa ń yanjú gbogbo nǹkan rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Èyí jẹ́ ni wípé kí ni àwọn nǹkan tí ó bá fún ọ, tó bá jẹ́ pé o ní láti ní òye nípa àwọn nǹkan dáadáa, ó dìgbà tó bá tó ní òye nípa àwọn nǹkan yẹn, kó rò pé yóò fi nǹkan lé ọ lọ́wọ́. Tó bá tí ní òye nípa rẹ̀, kò lè fi fún ọ lọ́wọ́. Tó bá fi fún ọ, kò sí tàbí ṣùgbọ́n ìwọ gẹ́gẹ́ fúnra ara rẹ ló tún padà fi ọwọ́ ara rẹ sọnù àbí bàjẹ́. Nítorí wípé kí ni àwọn ẹlẹ́tàn, àwọn alárekérekè, wọ́n wà, wọ́n tọ̀, wọ́n gbà sọ́tún, wọ́n gbà sósì, wọ́n sì gbà kó lọ́wọ́ rẹ, wọ́n sì sọ di ohun tí kò ní wúlò fún ọ mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àbí kí wọ́n gbà kó lọ́wọ́ rẹ, kí wọ́n sì lọ gbé pamọ́, àbí kí wọ́n lọ gbé dè. Nítorí pé kí ni kò sígbà kan tí wọ́n retí wípé kò ṣe rere àbí kò rere kan kó tí jáde látọ̀dọ̀ rẹ̀. So Ọlọ́run mọ́ kọ́kọ́ fẹ́ yanjú àwọn nǹkan tó bá tọ́nà, kó rò pé yóò fi nǹkan tó béèrè lọ́wọ́ rẹ̀ fún ọ, àbí kó fi gbogbo nǹkan tí ó bá béèrè nínú àdúrà kó rò pé yóò fi fún ọ. Ohun mìíràn tí máa ń fà tó fi jẹ́ pé kí ni o lè máa béèrè kan lọ́wọ́ Ọlọ́run tí ó fi tí ní tó fi ní rí gbà, tó fi jẹ́ pé o gbọ́dọ̀ sọ ìrètí nù, o gbọ́dọ̀ gbàgbọ́ wípé àdúrà yìí ti gbà, dandan ni wàá rí gbà. Òun náà ni wípé kí ni àmọ́yé gbà èyí tó jẹ́ pé kí ni àwọn nǹkan tí ènìyàn máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run, àwọn nǹkan tí kò tọ́ sí ènìyàn láti ní ni téèyàn bá ní, a rí wípé ohun yẹn gangan ni ó jẹ́ ohun tí yóò ba ayé ènìyàn jẹ́, tí ó sì mú yàn kùnà ìjọba Ọlọ́run. Èyí tó pé Ọlọ́run fẹ́ àwọn tirẹ̀, kì í sì ṣe Ọlọ́run àbòsí, Ọlọ́run ẹ̀tàn. So kọ́mọ̀ bàdí ẹni pé jókòó kùnà ìjọba Ọlọ́run, a rí pé kí ni yóò kọ̀ láti fún nǹkan yẹn fún ọ. Ṣùgbọ́n mọ̀ pé bó ṣe kọ̀ láti fún ọ yẹn, yóò jẹ́ kó di mímọ̀ fún ọ gangan tó bá jẹ́ni tí ó ń gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, tó sì ń tẹ́tí sí ìlànà rẹ̀ nígbà gbogbo, wípé nǹkan tó béèrè yìí, mọ́kàn kúrò níbẹ̀, nítorí pé nǹkan yìí kì í ṣe nǹkan tí ó tọ́ sí ọ. Ó dàbí ẹ̀bùn ni. A rí i pé kí ni ẹ̀bùn tí èsì ẹ̀bùn rẹ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n o ò nídìí láti lọ mọ sọ pé dandan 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 o sá fẹ́ ní ẹ̀bùn yẹn. Tó bá sọ pé dandan dandan o fẹ́ ní ẹ̀bùn yẹn, ẹ jẹ́ pé ìwọ gangan fúnra ara rẹ ò ń wá wàhálà níbi tí kò ti gbé sí wàhálà, nígbà tí wàhálà jókòó ara rẹ̀ jẹ́jẹ́jẹ́, gẹ́gẹ́ bí àwọn èdè kan ṣe mọ́ sọ wípé kó tí mọ̀ ọ́ yìnrìn, mọ̀ ọ́ ló bẹ́ kó yìnrìn. Yẹn pé wàhálà kò wọ́ ènìyàn, èèyàn gangan ni mọ́ wá wàhálà fúnra ara rẹ̀. So dúró nínú ìfẹ́ Ọlọ́run àti nínú àṣẹ rẹ̀, ó sì rí wípé kí ni kò sí ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà àti nínú ìyìn èyí tí o kò ní rí gbà, nítorí pé kí ni Ọlọ́run ó jẹ́ olóòótọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀. Òun ló ní pé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn, èmi ó sì fi ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ yín fún yín. Ohun kan tó nídìí ni pé láti mọ kí ni ìfẹ́, àṣẹ àti ìlànà àti ètò Ọlọ́run fún ayé rẹ̀. Ó sì rí wípé kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún ẹ̀bẹ̀ àtàdúrà rẹ̀. Mọ nírètí nínú rẹ̀, gbàgbọ́. Bó ti ń ṣe èyí, àti ẹ̀yin àti èmi, àdúrà ẹnì kọ̀ọ̀kan wa láyé kò ní ní dènà. Bẹ́ẹ̀ ni ẹ̀rí rere ayọ̀ tó ga tó lógo jùlọ yóò sì mọ jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ tí wọ́n tún rán sínú ayé mi láti jẹ́ kó lè yé mi yékéyéké. Etí rẹ kò fìgbà kan wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò fìgbà kan kúrú láti gbà mí. Ohun tí mo nídìí ni pé kí ni kí n gbà ọ́ gbọ́, kí n sì mọ kí ni ète àti ìfẹ́ rẹ fún ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, pọ̀ mọ́ sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, èyí tó fún àṣẹ àtagbára rẹ, èyí tí wọ́n tún ti rán sínú ayé mi ní òwúrọ̀ yìí, àyè tí wọ́n tún rán sínú ayé mi ní ọjọ́ tuntun ní èyí tí ń ṣe àní ìrànjọ́ tuntun mìíràn ní ìta tó bẹ̀rẹ̀ ìdá ìpínlẹ̀ náà. Olúwa, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Mo gbé orúkọ rẹ ga fún àṣẹ ọ̀rẹ́ wọ̀ tí wọ́n ti mú kéétì mi kọ́ gbọ́, àyè tó ti mú kó gbilẹ̀ nínú ayé mi, àyè láti kó yé mi yéké wípé kíni èyí tí ọkùnrin gbà kan wú láti mọ gbọ́ tèmi, ọwọ́ rẹ̀ kò sì gbà láti gbà mí. Òun kan tẹ̀mí nídìí òun náà ni pé láti gbàgbọ́ nínú rẹ, àti láti gbẹ́kẹ̀ nínú rẹ, àti láti mọ kí ni ìfẹ́ àti ètè rẹ, àti láti mọ rìn nínú àṣẹ rẹ. Ìyanu ayọ̀ sì mọ ṣẹ̀bi ayé gbà gbogbo. Ògo ni forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo yìn ọ́ lógo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo yìn ọ́ lógo, atóbi jùlọ, èyí fún ìṣírí èyí tó ń sinmi ní èdè nígbà gbogbo nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, àyè láti mọ gbinlẹ̀, láti mọ gbòòrò sí nígbà gbogbo nínú rẹ, láti mọ járagbá nínú ìgbà gbogbo. Olúwa, ògo ni forúkọ rẹ. Ayé, ògo ni forúkọ rẹ. Àti ìjọba, mo sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ, mo fọpẹ́ àtògo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àjùlọ èmi ni mo ṣe bẹ̀rù fún gbogbo igbe àti ẹ̀bẹ̀ mi èyí tó ti jẹ́ ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ rẹ, èyí tó yẹ pé kíni láìpẹ́ láì jìnnà ẹ̀rí ayọ̀ tó ga tó tóbi jùlọ yọ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, tí gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbáláyé tí ó sì máa bá mi yin orúkọ ológo, tí wọ́n sì máa bá mi gbé ògo rẹ̀ ga pẹ̀lú àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àrà ire, ìwọ tó ní gbogbo ògo, mo gbé orúkọ rẹ ga, mo mọ̀ sọ wípé o ṣe. Ìwọ tó ní gbogbo ìyè, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Ìwọ ilé ti gbáròyé tó ń gbọ́ tèmi nígbà gbogbo, mo sọ wípé o ṣe. Àìfún gbígbọ́ èyí tí wọ́n gbọ́ tèmi nígbà gbogbo, èyí gbígbọ́ tí wọ́n tún ti gbọ́ tèmi lọ́jọ́, àìgbọ́ tó tún mọ́ gbọ́ tèmi nígbà gbogbo. Olúwa àrà rere ayọ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ ṣe ayé mi, ìjẹ́ pé àyídáta àkókò yọ ohun tí ó kọ̀ mí kó òun náà ní ohun rere ayọ̀ àti tí ó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ní ayé mi. Àyí tó kọ̀ mí kò ní àní ohun rere ayọ̀ tí ó bẹ̀rẹ̀ sí ní gbé ṣe. Ìjẹ́ pé láti gun bẹ̀rẹ̀ àgbàlá ayé wa, àwọn èèyàn àní wọ́n mọ̀ gbọ́, àní wọ́n sì mọ̀ darapọ̀ pẹ̀lú mi, àyí láti máa bá mi yin orúkọ ológo, láti máa bá mi gbé orúkọ rẹ̀ ga. Olúwa, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o. Èmi adémọ̀ bá gba ọpẹ́, Olúwa gba èmi mímọ́ mímọ́ jùlọ. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún gbígbọ́ èyí tí wọ́n gbọ́ tèmi, àyí tó tún gbọ́ tèmi, tó tún mọ̀ gbọ́ tèmi nígbà gbogbo, èyí tó pé ti gbogbo agbára àdì tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní èmi kò sí dá àwọn tí ọmọ kéèpọ̀ tí ò ní rí àwọn kankan béèrè sí ìbéèrè mọ́. Èyí tó pé ti gbogbo ìbéèrè mi pátápátá gbogbo àní ó ti jẹ́ pé ó ti jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni àyíwó ti fi gbogbo dáhùn béèrè mi fún mi gẹ́gẹ́ bí o ti gbá tiẹ̀ wá, àyíwó sì mọ gbogbo gbogbo ohun tó kọ̀ mí kó òwúrọ̀ ní pé kí ni ẹ̀rí rí ayọ̀ ìtọ́ga tó lógo jùlọ. Bàbá mi mọ́ ọmọ ṣe. Èyí tó pé láti àkókò lọ sí gbogbo apá tí ó fi jẹ́ Ọlọ́run ni àní mi wọnú ẹ̀rí ayọ̀ mi lọ, èmi wọnú ògo ayọ̀ mi lọ, àní mi jẹ́ tó bẹ̀ sí fọ́ nínú ògo, tó bẹ̀ sí rí, tó bẹ̀ sí ní ẹ̀rí ayọ̀ èyí tí gbogbo ayé pátá, àyíwó sì mọ́ dáa pọ̀ pẹ̀lú mi láti máa bá mi orúkọ ológo. Olúwa, ọmọ ṣe, ológo jùlọ, ọmọ ṣe, olórí ọ̀fọ̀ ṣe. Gbogbo ọ̀nà mo yin orúkọ, mo gbóra, mo sọ wípé ìyìn àtọ́pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èmi yìn ọ́ lógo fún títóbi rẹ nínú ayé mi, ìtọ́ mú mi wọnú ìṣeré lọ, ìtẹ́mi sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere tí kò sì ṣe ohunkóhun kan tó tún lè ti ìdíwọ́ àbí ìdènà fún mi láti mọ ṣe rere mọ́. Ìjẹ́ pé èmi wọnú ògo tuntun lọ, ìjẹ́ pé nígbà gbogbo àní èmi ó tún mọ tinú ògo kan bọ́nú ògo tuntun mìíràn sí ni, tí gbogbo agbára tó fi jọ́ lọ́run tí kò sí sẹ́nikẹ́ni kan tó tún lè dá mi dúró àbí sì ìdíwọ́ ìdènà fún mi mọ́. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Olúwa, gba ọpẹ́ àti èmi, àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ Ọlọ́run ni. Ìjẹ́ pé àdó fi mi wọnú ògo lọ, ìjẹ́ pé mi wọnú ògo lọ pátápátá, èmi sì bẹ̀rẹ̀ sí inú ògo bọ́nú ògo, inú ńlá bọ́nú inú gbéga bọ́gà, inú ìṣèlú bọ́n ṣe rere. Ìjẹ́ pé ayé mi àyíkò tó bẹ̀rẹ̀ àmọ́ àti kúrò mọ́, èmi ògo tó mọ ìjákulẹ̀ àti ní amọ́nú ayé mi. Ọmọ ṣé ọba àwọn ọba, olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù yìí bàbá, gba ọpẹ́ àti èmi. Ológo jùlọ, gba ọpẹ́ àti èmi. Èmi àìdè mọ́ bẹ̀rẹ̀ ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olórí ọ̀fẹ́, ọmọ ṣé o, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrẹ, Olúwa, ògo ní forúkọ rẹ. Ètò pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ, àìdè mi wọ mú wọnú ògo lọ pátá, àìdè mi sì tinú ògo bọ́nú ògo, àyè bẹ́ẹ̀ ni mo tinú ògo bọ́nú ògo ní gbogbo ọjọ́ ayé mi. Ayé mi kò ní ráhùn kó rere kankan mọ́ ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, tó pé àyè mi ti wọnú ògo lọ ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ. Bẹ́ẹ̀ ni àyè mi ó sì mọ tinú ògo bọ́nú ògo nígbà gbogbo, èmi ọmọ pọ̀ sínú rere nínú ògo ní látàgbára rẹ. Òṣìṣẹ́ Ọlọ́run àtóbi jùlọ, ìyìn ní forúkọ rẹ fún títóbi àtagbára rẹ wọ̀nyí ẹ̀ nínú ayé mi. Àyè láti mọ mi wọnú ògo wọnú ògo, láti mọ tinú ògo kan bọ́nú ògo kan tuntun mìíràn. Olúwa òṣè, alágbára òṣè, àtóbi jùlọ, ọmọ ṣe fún gbogbo àwọn rere mi àìtọ́ bẹ̀rẹ̀ sí já sí ògo ńlá, àìtọ́ bẹ̀rẹ̀ já sí ògo tó ga tó tóbi jùlọ, àìní gbogbo àgbáyé ní orúkọ Jésù mo jọ pé ṣe mo yìn ológo, mo fi àtọ́pẹ́ forúkọ rẹ. Ògo ìyìn ńlá ní fún ọba, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé kí ni mo mọ ara mi ní ẹlẹ́ṣẹ̀.
Èmi kò pé, ibi kò yẹ, ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà. Bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi sì mi, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, bá ṣàánú fún mi, dáríjì mi àti gbogbo orúkọ Jésù mi tó àyè mi mọ̀ra mi ní ẹlẹ́ṣẹ̀, èmi mọ̀ra mi ní aláìpé aláìyẹ, èmi mọ̀ra mi àìní ènìyàn búburú níwájú àìní mo ṣe béèrè fún àánú. Àánú mo béèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo orúkọ Jésù mi ṣe mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú tó bá nu gbogbo orúkọ Jésù mi nù. Olúwa sọ mi di mímọ́ ní gbogbo iṣẹ́ àṣírí mi nù. Olúwa sọ mi di mímọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá, àìrí gbogbo orúkọ Jésù mi, Olúwa sọ mi di mímọ́. Àìdárí gbogbo tí ṣe orúkọ Jésù, bàbá, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára àrí tó fi jọ lọ́rùn rẹ̀ àti gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ lọ́rùn, bàbá, dárí gbogbo orúkọ Jésù jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo iṣẹ́ àṣírí mi jì mí. Olúwa dárí kọjá mi, bàbá, sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ tó ṣe àfiwẹ̀ mọ́ pátákó òrùgbó tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ ni ọ̀dà wẹ̀ mọ́ pátákó òrùgbó tí ń ṣe ìdàlẹ́bí ẹ̀ṣẹ̀ ni. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo orúkọ mi, bàbá, sọ mi di mímọ́ nínú rẹ̀. Tí bàbá sọ mi di mímọ́, dárí jì mí. Olúwa tó pè mí mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ tó pọ̀ nǹkan lórun tó lórun tó, bàbá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún. Olúwa ṣe fún mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú tuntun ni tọ́ba gbogbo tí ń ṣe májẹ̀mú gbanijẹ́. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tá a ti kọ nípa mi níbi ní búburú ní àdá àti èyí tá à ń kọ àbí èyí tá a tún mọ̀ ń kọ, gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tá a fi kọ́, àti ohun tí a kọ, àti àwọn tí wọ́n ń kọ́, àtọwọ́ tí ó kọ́, àti tí ń bẹ̀rẹ̀, àti tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́ ni, tó gbogbo tí ṣe ìṣòro ni. Olúwa ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀. Kí ni gbogbo tí ń ṣe iṣẹ́ ibi, iṣẹ́ búburú, àwọn ka ènìyàn, ègún, èpè àti májẹ̀mú ràn gbogbo èyí tí Ọlọ́run ti bàjẹ́ ní ayé mi, ọ̀kọ́kọ́ tó gbọ́dọ̀ ní pátágbára ní ayé mi mọ́. Èyí ò kò wù kọjẹ́ èyí tí tó ti bàjẹ́ ni àti tó lè mọ́ gbé dìde ni, ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ ojú ọjọ́ mi, lórí ilé mi, lórí àjò olóògbé kóhun kó ti ṣe ní pátápátá. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ tó ba májẹ̀mú gbanijẹ́ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ gbala ni, ó yá ṣe fún mi pátápátá ní ọ̀tun. Gbogbo ibi tí mo, gbogbo tó wà nínú ayé mi tí kò fògbà tí fún Ọlọ́run alààyè, gbogbo tó wà nínú ayé mi tí ò múnú Ọlọ́run dùn, gbogbo tó wà nínú ayé mi tí Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí, tipá tí kòkò mọ́ fẹ́ mọ́kọ̀, Olúwa fà wọ́n tuntun gbogbo kó nínú ayé mi, fọwọ́n dànù pátá kó nínú ayé mi, kọ́ mọ̀ sí kọ ẹyọ kan àbí eruku tó kéré jùlọ. Ayé mi kó jẹ́ mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ. Ìyẹn nìkan kọ́, Olúwa, nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi, ayé mi kó tó wá kún fún ìmọ́lẹ̀ àti iyọ̀, yẹn pé kí n tó mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo fún ènìyàn gbogbo nígun mẹ́rin àgbáyé ayé. Òmíràn tó tún dàbí rẹ̀. Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú, àwòkọ́ṣe rere fún Ọlọ́run alààyè àti níwájú rẹ̀ níbikíbi gbogbo yòówù kí n lè dé lágbàáyé. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ètí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ tó bí májẹ̀mú tuntun tó sì bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Ó bàbá, àìní jútà tí ń lọ wá túbọ̀ dá mi láre, jẹ́ kí túbọ̀ ìdá láre gbà, kí túbọ̀ dẹ ìdá láre níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà, àbí lórí yòówù kó wù kí n lè wà. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, tó sì dá mi láre, tó sọ bí dọmọ ni. Olúwa ṣe fún mi ju tí àtẹ̀yìnwá lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga àti ìṣelógo rẹ àti ti ènìyàn gbogbo, ó yá kí túbọ̀ mọ́ rí wọn bàjú bó ṣe rí gbà lọ. Ògo ayé mi kó sì mọ búyọ bí ọjọ́ ṣe búyọ pẹ̀lú àṣẹ nípa tẹ́nìkan ló lè dá dúró àyè láti búyọ. Ògo ayé mi kó mọ ràn bí òòrùn ṣe ràn, tí kò sẹ́nikẹ́ni tó lè dáàbò àbí gbé pamọ́, pé kẹ́ni kọ́kọ́ mọ̀ sí jẹ́ rírí fún àwọn ènìyàn. Bàbá, ṣàánú fún mi, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Bàbá, àní ṣe fún mi. Àní ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ni, tó gbogbo ti ṣe májẹ̀mú gbani mi ni, tó sọ wọ́n dá lálágbára lórí ayé, lórí gbogbo tí ń jẹ́ ègò, tó sọ gbogbo, tó sọ mi dá lálágbára, àìsọ gbogbo tí ègún àti májẹ̀mú ti dá lálágbára lórí ayé mi lórúkọ Jésù. Àṣẹ ìrìbọmi àti ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ yìí. Bàbá, àríkiri gbogbo tí sábà Sílẹ̀ bí búburú àdáńtà ti kọ́ nípa mi, àbí èyí tá à ń kọ́ lọ́wọ́, àbí tá a tún lè mọ nǹkan ọ̀yà gbogbo ọ̀yà kún ó di píparẹ́, àti ohun tá a kọ́ ni, àti ibi tá a kọ́ sí ni, àti ohun tá a fi kọ́ ni, àtọwọ́ tí ó kọ́ ni, àtàwọn tí bẹ̀rẹ̀ àtẹ̀tẹ̀ àbẹ̀ lọ́wọ́ ẹ̀ ní orúkọ Jésù, gbogbo àkún ó di píparẹ́. Àyẹ́ ní orúkọ Jésù, àgbogbo kún ó di píparẹ́. Ní orúkọ Jésù, àgbogbo kún ó di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ni, àyè tó gbogbo ti ṣe májẹ̀mú gbani mi tó sọ gbogbo dáa lálágbára ni, ní orúkọ Jésù, yá ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù. Àyè ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àríkíní gbogbo tí ń ṣe àní iṣẹ́ parí àyè àwọn iṣẹ́ àṣeparí àwọn ẹ̀ka ènìyàn, àní títí ègún tèpè tá a májẹ̀mú bí gbogbo ni Olúwa, àní tí wọ́n ti bàjẹ́ ni, àní ọ̀kọ̀ọ̀kan ní wọ́n tó gbọ́dọ̀ gbèrè mọ́ àìbí tó bá kò ṣe yá àti gbogbo tí wọ́n yá fa àtúkò náà mi ọkọ̀ bàjẹ́ pátá lórí ayé mi iṣẹ́ ìṣẹ́ ìjọba àdúgbò ṣe pátá, àní fa àtúkò ọkọ̀ bàjẹ́ pátá, àní ọkọ̀ ní òtún gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi àbí lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo tí ṣe pátá ní orúkọ ti Jésù Kristi. Lápá àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó ṣẹ̀dí káfíńtà tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo ti ṣe májẹ̀mú ìgbanijẹ́ ni, èyí tó bá tó sọ gbogbo ọdẹ òkú àtàrà agbára ni lórí ayé mi, lórúkọ iṣẹ́ tèmi ni, ní orúkọ Jésù, yá ṣe fún mi nínú rẹ̀, yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìkíni àwọn kan tó wà nínú ayé mi tí ò fògbà sí fún ọ̀run rẹ̀, àìkíni àwọn kan tí ó wà nínú ayé mi tí wọ́n lọ́rùn dùn sí, àìkíni àwọn kan tó wà nínú ayé mi tí ọ̀tẹ́ wọ́n lọ́rùn àti tí wọ́n lọ́rùn ọ̀fẹ́, ọ̀yá tí gbogbo tí bóyá fàwọn tó kó nínú ayé mi, ọ̀yá fọ́ ọ̀dà kó nínú ayé mi, ọ̀yá fàwọn tó kó nínú ayé mi, ọ̀yá fọ́ ọ̀dà ọkọ̀ gbọ́dọ̀ kọ́ yọkọ̀ àbí eruku tó kéré jù lórí ayé mi mọ́kànlá ní orúkọ tí Jésù Kristi. Ayé mi kó wá di mímọ́ pátá fún ògùn àṣìlógo rẹ̀. Ayé mi kó jẹ́ ayé ohun àdùnnú, ohun àmúyẹgàn, ohun àpẹẹrẹ fún Ọlọ́run nígbà gbogbo ní orúkọ tí Jésù Kristi. Àní orúkọ Jésù, àní wá pọ̀ sí pé tí tó bá jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, fún àwọn èèyàn gbogbo, àìní àwùjọ káwọn ibi kí lóde òkú kiri àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní tó mọ̀ jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú àtàwọ́kọ̀ṣe àtàpẹ̀rẹ̀ fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Bẹ́ẹ̀ ni ìjọba ọkọ̀ bẹ́ẹ̀ sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Olúwa, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ yà ṣe fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ọ̀tún àti ìwẹ̀nùmọ́ ọ̀tún tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó sọ̀rọ̀ káfíńtà ti ṣe jẹ́ májẹ̀mú tuntun, májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàlejẹ́ ni, ó tó sọ gbogbo àti ègún àti Jésù gbogbo tó sọ gbogbo olùkú bá dájọ́ dáre padà ni wà ṣe fún mi bá ní ọ̀tún ní orúkọ Jésù. Ẹ ṣe fún mi bá ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ní gbogbo ọ̀nà tó àti wá lọ, àjọ tó bá dá mi láre, láti ọ̀sán mi jẹ́ ìdáláre, àjẹ́ tó bọ̀ ìdáláre gbàgbó ṣe rí gbà lọ níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Àdúrà tó bọ̀ dá mi láre, àjẹ́ tó bọ̀ ìdáláre gbà, àjẹ́ tó bọ̀ jẹ́ ìdáláre nígbà gbogbo tí gbogbo agbára tó fi jọ́ ní orúkọ tí Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfáre ni, Ọlọ́run ti ṣiṣẹ́ jẹ́ májẹ̀mú tuntun ni, èyí tó ojú tó bá gbogbo tí májẹ̀mú gbàdìjẹ́ ni, èyí tó sọ gbogbo ní alágbára ni, Olúwa ṣe fún gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àyè ṣe fún gbogbo tó bá fi jọ́ lọ́rùn ni ní orúkọ Jésù Kristi. Ó yá, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga ṣóògùn dáláre rẹ àti ti ènìyàn gbogbo ju àti wá lórúkọ Jésù, kí tó bọ̀ ní wà bó ṣe rí gbà lọ láti fi gbogbo wá ní gbé àkí tó bọ̀ ní wà bó ṣe rí gbà lọ. Ògùn àìṣe mi akọ abúyọ bó ṣe tó gbogbo agbára tó fi jọ lọ láìsí ní àti ìdíwọ́ kankan. Àní ògùn ayé kó àmọ́ ọ̀ràn kó sì mọ́ mọ́lẹ̀ kedere, àní bí ọ̀rùn sí ọtí rántí mọ́lẹ̀ kedere jáde kéré òsì lè bá bò mọ́lẹ̀ àbí gbé pamọ́ lórúkọ Jésù. Àní rẹ̀ àìmí go tó ga tó tóbi jọ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ pàkátà ju agbára tó fi jọ lọ. Àní rẹ̀ àìmí kó akún fún ọ̀pọ̀lọpọ̀ ògo ńlá tó ga tó tóbi jùlọ. Àìṣe ìbíṣẹ́ rẹ̀ ṣoṣo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fún tòkó tó agbára tó fi jọ lọ. Bàbá, àní orúkọ Jésù, ìrì bọ́ọ̀bì àti wẹ́mọ̀ tó lè Jésù ẹ̀yà ṣe fi agbára tó fi jọ lọ́rùn nítorí ògbà àti ìlógo rẹ̀ ti gbogbo agbára tó fi jọ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi ó tún fi lè fìdí múlẹ̀ ju bó ṣe fìdí múlẹ̀ lọ, èyí tí èmi fi lè nígbàgbọ́ ńlá nínú rẹ̀ ju bí mo ṣe ní lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní ní ọ̀tún akún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí ìgbàgbọ́ mi ó tún fi lè fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ, àyí tí ìgbàgbọ́ mi nínú rẹ yóò fi lè gbòòrò, yóò fi lè ní gbògbò ju bó ṣe ní gbògbò lọ, èyí tí èmi fi lè jẹ́ onígbàgbọ́ ńlá nínú rẹ pápátá ju àti wá lọ ní gbogbo ọjọ́ ayé mi ṣe ní orúkọ ṣe bá kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára, agbára àti ẹ̀mí rẹ mo bèrè fún, agbó wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo tó fi bá kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè nígbàgbọ́ tó ní gbògbò, tó sì jinlẹ̀, tó sì gbòòrò nínú ẹ̀ ju bó ṣe nínú ọjọ́ àti wá lọ́sẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Agbára àti ẹ̀mí rẹ mo bèrè fún, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí rẹ mo bèrè fún, agbó wọ̀ lódìdí. Àìnú rẹ àìkí mo tó lè nígbàgbọ́ ju bó ṣe nígbàgbọ́ láti ilẹ̀ wa lọ. Àìnú rẹ àìkí gbàgbọ́ mi kó tó lè gbòòrò, kó tó lè gbìnlẹ̀, kó tó lè mọ fún ọ tó kó tó bó ṣe fún ọ lọ. Àìkí gbàgbọ́ mi àìkí kó tó mọ ṣiṣẹ́ ìgbà iṣẹ́ agbára inú ayé bó ṣe ṣe lè ṣe lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo, o nídìí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Má ṣe gbàgbé pé Sátánì àtàwọn ẹni bí ìgbà gbogbo ni wọ́n máa ń wá láti máa ṣìyàn ní ọ̀nà nípa mímú iyèméjì wọnú ayé ènìyàn, láti máa sọ pé àdúrà èèyàn ò gbà.
Láìsí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé rẹ, mo fi ń dán lójú wípé kò lè ṣeé ṣe láti bá ète àti ìmọ̀ Sátánì jẹ́ wípé kí ni ìwọ rẹ̀ ẹ ò sí nínú ẹgbẹ́. Ọkàn rí pé gbogbo tí bá ń gbé wá fún ọ gẹ́gẹ́ bí ohun èrò búburú ni láti mọ wọnú iyèméjì lọ, wọ́n náà kàn mọ́ tẹ́wọ́ gbà ni. Ṣùgbọ́n tó bá kún fún agbára ẹ̀mí mímọ́, tí bá ti ń gbé iyèméjì yẹn wá, ojú ẹsẹ̀ ló lè mọ̀ dá padà fún un tó tún mọ̀ kàn ní kò àbí kọ́ mọ lù ní kùmọ̀ lórí. Tó bá sì rí kùmọ̀, ó rí pé yóò fèrè sí i. Tí eré àsásórí nù ni yóò sà, nítorí pé kí ni bó ṣe ń wo yẹn ọ̀lẹ ni, ó sì lójú kùmọ̀ ju tá dálẹ̀ lọ. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí gbàgbọ́ mi nínú rẹ yóò tún fi lè sanra bó sanra lọ. Èyí tí èmi ò fi lè mọ rí ìdáhùn sí gbogbo béèrè mi ní gbogbo ọ̀nà ju bó ṣe rí gbà lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ, èyí tí èmi jí kòkò fi ní ráàyè nínú ayé mi lábẹ́ bó ti wù kó kéré tó. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ lódìdí. Agbára àkọ̀tun àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Èyí tí ìgbàgbọ́ mi nínú rẹ àyè yóò tún fi lè san bó ṣe ya kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àyè tí ìgbàgbọ́ mi nínú rẹ yóò tún fi lè san bó ṣe ya kún fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kí ìgbàgbọ́ mi nínú rẹ àyè kó túbọ̀ ní gbogbo ju bó ṣe ní gbogbo lọ, àyè kó túbọ̀ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, àyè kó túbọ̀ pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Ẹni kí ewu tí ń jẹ́ iyèméjì kó bó kéré tó bó ti kó kéré tó, àyè kó mọ̀ sí àyè nínú ayé mi ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé kì yóò so ohunkóhun kan àní tí ó lè mú kí iyèméjì kó wọnú mi, àbí kó rà nínú ayé mi, àní láti mọ gbé láti mọ lè gba ọ̀rọ̀ rẹ bọ̀, àbí láti sọ̀rọ̀ ìṣèlú nínú rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìtí gbàgbọ́ mi yóò tún fi lè ní gbogbo bó ṣe ní gbogbo lọ. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àìtí gbàgbọ́ mi yóò tún lè mọ sàbò sàrà nínú rẹ, àní láti mọ retí ohun gbogbo tí ṣe ìbéèrè mi níwájú rẹ ṣe, èyí tí èmi tí mo rí gbà ní gbogbo ọ̀rẹ́ nípa àti òfìjọ́ Ọlọ́run. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, agbára àti ẹ̀mí rẹ mo fi gbé wọ̀ lódìdí. Agbára àti ẹ̀mí rẹ, Olúwa gbé wọ̀ lódìdí. Olúwa kún fún agbára àti ẹ̀mí rẹ ṣe. Olúwa, ìgbàgbọ́ mi wá kó túbọ̀ sàn nínú bó ṣe sanra lọ, àkókò tó ní gbogbo ṣe ní gbogbo lọ, àní kí ìrètí mi àní kó túbọ̀ jẹ́ kó túbọ̀ tẹ̀mí lọ́wọ́ pátápátá tí mo sọ gbogbo ìbéèrè mi, àní kó túbọ̀ jẹ́ tí wọ́n gbà pé kó mọ jẹ́ tí kó mọ tẹ̀mí lọ́wọ́ pátápátá tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, Olúwa agbára àti ẹ̀mí rẹ mo fi wá gbé wọ̀ lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mò ń fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti àkókò lọ, gbogbo ìbéèrè mi pátápátá, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ìbéèrè mi pátápátá, Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ láti sin lọ tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní kí gbogbo èèyàn kan bẹ̀rẹ̀ sí rí wípé lóòótọ́ àti lódodo ìwọ, àní ìwọ lọlọ́run elétí gbárùyè tó ń gbọ́ tèmi ní gbogbo ìgbà. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àtàgbára, gbogbo ìbéèrè mi, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ní àkọsọ ẹgbẹ́ wọn lódìdí. Èmi àìní mi àìkọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe ìbéèrè mi ẹ wá jù bàbá, àìkọ́ bẹ́ẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àìní nínú gbàgbọ́ ńlá tó jinlẹ̀ èyí tí mo ní, àní gbogbo tí ṣe ìbéèrè mi àkọ́ bẹ́ẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Olúwa, àyè kí n bẹ̀rẹ̀ sí dá gbogbo ìbéèrè mi báyìí. Àyè láì mú ní àṣìṣe kan, àì gbogbo dáàmú ìbéèrè mi àkọ́ bẹ́ẹ̀ sí rí wọn báyìí. Àì gbogbo ìbéèrè jẹ́ mi àti dáàmú níwájú àkọ́ bẹ́ẹ̀ sí rí wọn báyìí. Olúwa, kí gbogbo ènìyàn ní ogun mẹ́rin àgbáyé kó lè mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ àìníwọ̀ nìkan lọ́lọ́run elétí gbárùyè tí ń gbọ́ ti àwọn tirẹ̀. Bàbá, àìkún fagbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà kún fagbára, ọ̀yà kún fún ẹ̀mọ́. Àní gbogbo ìbéèrè mi gbogbo àìlọ́jọ́ tó yà gbogbo wá láti ṣe lọ, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí wọn gbà tí wọ́n tó fi jọ́ lọ́nà àyíṣọ́ tí wọ́n yà kí bẹ̀rẹ̀ sí wọn gbà tí wọ́n lọ, àyí kí bẹ̀rẹ̀ sí wọn gbà tí wọ́n lọ. Olúwa, àní gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ mi níwájú nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni. Olúwa, àyí kí bẹ̀rẹ̀ sí wọn gbogbo wọn bá ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí ayọ̀ mi akọ́bẹ̀ tí wọ́n wá tó fi jọ́ lọ padà, àní ju fojúsùn àjíjú ìrètí mi, àní ẹ̀rí àmì kọ́bẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí àmì kọ́bẹ̀ tí wọ́n wá tó fi jọ́ lọ́rùn ni. Olúwa tó pé ìgbàgbọ́ àti ìrètí mi nínú ẹ̀ òun náà ni wípé kíni ìwọ ti gbọ́, àní ìwọ sì ti gbàdúrà bẹ́ẹ̀, àní agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà kún fún agbára àti ní ẹ̀mí rẹ àkọ̀tun, ọ̀yà gbogbo bẹ́ẹ̀rẹ̀ mi àkọ́bẹ̀ tèmi lọ láì mú àní àkàndá ni. Àyè gbogbo bẹ́ẹ̀rẹ̀ mi àkọ́bẹ̀ tèmi láì mú ní àkàndá ni. Ẹ̀rí ayọ̀ tó lógo tó kájọ àkọ́bẹ̀ tèmi ní gbogbo rẹ̀ wọ́n bá tó fi jọ́ lọ́rùn ni. Olúwa, kí gbogbo etí àti gbogbo ojú àti gbogbo ẹnu tó bá ń gbọ́, tó bá ń rò, tó bá ń rí, àti kó tó bọ̀ yí orúkọ ológo pẹ̀lú mi pé àdìrà ni ọ́, ìwọ ni Ọlọ́run àní létí gbàdé tí gbàdé tí kì í fi àwọn tirẹ̀ ṣe. Bàbá, àyà kún fún agbára àti ẹ̀mọ́ rẹ, gbogbo ìbéèrè mi ní àkọ́bẹ̀ tèmi kó bẹ̀ tèmi lọ́wọ́ nípa agbára àṣẹ rẹ, àyè tó pé mo gbàgbọ́ nínú ẹ pé òun ti ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Nínú rẹ, wàá túbọ̀ sọ mi di ẹrù Àti wàá túbọ̀ sọ mi di àpáta àti jìnnìjìnnì, àpáta àti iná àtàjòrò nínú rẹ̀. Wàá túbọ̀ sọ mi di àpáta àti iná àtàjòrò nínú rẹ̀ bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kọkànlá yìí àti nínú ìrìnàjò tó kù tọ́dún ìparí. Olúwa, sọ mí di àpáta ìdìgbòlù iná àtàjòrò nínú rẹ̀ láti mọ kọlù àti láti mọ lọ̀lúlú, láti mọ jóru tẹ́rútẹ́rú, láti mọ gbogbo kóhun tó bá kọlù mi fún ibi kọ́mọ fọ́ tútù láì látúnṣe ìyẹn gbogbo ti Sátánì àtàríkèrè rẹ̀, gbogbo ti ṣàwọn níbi èyíkéyìí tó bá dúró lójú ọ̀nà mi àbí tó bá dìde nítorí tèmi, láti mọ kọlù wọn, láti mọ lọ lóru, láti mọ jó wọn tó. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti iná ìmọ̀ àkọ́tún mo bẹ̀rẹ̀ máa gbé wọn lódìdí nínú rẹ̀. Àtúbọ̀ sọ mi di àpáta jìgbòrò iná àti àràjò rírun àìnú rẹ̀, àtúbọ̀ sọ mi di àpáta jìgbòrò iná àti àràjò rírun. Àìní bí wọ́n ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kọkànlá yìí, àìní nínú ìrìnàjò tó kù tọ́dún ìparí ni àti wọ́n ọjọ́ pípa, àìní àtúbọ̀ sọ mi di àpáta jìgbòrò iná àti àràjò rírun nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ohun yòówù tó bá kọlù mi àbí kọlù ṣẹlẹ̀ àbí sọ ìjọba àbí okòwò ṣe tèmi pátá, àìní ibi ní búburú ni àìkọ́ mọ fọ́ọ̀tún sún láì ní àtúnṣe kankan, àìkọ́ mọ fọ́ọ̀tún sún láì ní àtúnṣe kankan. Èyíkéyìí tó bá dúró jọ̀ mi àbí tó wà yọjú tó bá dìde àìní ibi àìní nípa tèmi sẹ́, àìkọ́ mọ di kíkọlù fún mi, àìkọ́ sì mọ di lọ lórí pátá, àìkọ́ mọ di jíjó òru tẹ́rù tẹ́rù fún mi láì mú ní àkàndá ni. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára nínú rẹ̀. Sọ mi di iná àti ara àjò ní pátá nínú rẹ̀, sọ mi di àpáta ìdìbò pátá nínú rẹ̀, sọ mi di iná àti ara àjò ní pátá nínú rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní gbogbo kò yóò tó bá kọ mi àbí ṣẹlẹ̀ àbí ṣẹlẹ̀ àbí tó kò ṣe tèmi sẹ́, àní kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Èké tó bá dúró jọ̀rọ̀ àbí èké tó bá dìde àní tó tèmi, àkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ìkọlù àti lọ́lọ́lọ́ àti jíjó tó fún mi láì mú ní àkàkọ́ dání. Bàbá, kọ́ mi fúnlẹ̀ máa sọ mi di àpáta ìdìbò àti ní àtàjò nínú rẹ̀, sọ mi di àpáta ìdìbò ní àtàjò nínú rẹ̀. Bàbá, ní orúkọ Jésù Kristi, èyí yóò ṣe ohunkóhun kan tó tún lè dìde àní nítorí tèmi fún tèmi, àbí tó tún lè dúró jọ̀dọ̀ mi fún tèmi nítorí tèmi fún tèmi, àyè tí kò ní jẹ òun kọlù, àyè tí ò ní di ìlọ̀lú, àyè tí ò ní di tó fún mi, tí yóò ṣe orúkọ bí kan tí ò lè kọlù mi àbí kọlù ohunkóhun kan ti ṣe tèmi, àyè tí ò ní fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, ní àtàjò rẹ̀ pátá ní orúkọ Jésù. Sọ mi di àpáta ìdìbò ní àtàjò rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀. Ọ̀yà sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì láti ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi, èyí tí ẹnikẹ́ni kò gbọdọ̀ yọ lẹ́nu mọ́, àbí èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára. Èyí jẹ́ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, tó bá dìde ìyọlẹ́nu àbí ìnira àbí ìgbógun àbí ìbàjẹ́, á bẹ̀rẹ̀ sí fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀, á sì mọ́ parun lójijì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àmúyó bí ọtí wà nínú àmọ́ ọmọ ẹ̀jẹ̀ rẹ̀, àmúyá sì mọ ẹ̀jẹ̀ rẹ̀ náà jẹ́ ọ̀run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà mímọ́ rẹ̀ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ àtúbọ̀ kọ́ mi fún náà mímọ́ àti agbára àti wá lọ nínú rẹ̀. Aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pọ́nlá nínú ìjà tí wá lọ. Ó yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pọ́nlá àti wá lọ. Àní ju àwọn oṣù àti kọjá lọ, àní ju àwọn ọdún tó ti kọjá lọ. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pọ́nlá àti wá lọ. Àní bí wọ́n ti tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kọkànlá àti nínú ìrìnàjò ìtókù tọ́jú ìparí ni. Bàbá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pọ́nlá àti wá lọ. Àní jẹ́ pé ẹnikẹ́ni tó ń ṣí láti yọ mí lẹ́nu mọ́, àní ẹnikẹ́ni tó tún gbọ́dọ̀ ní àyíkó tó ṣí láti mọ gbógun tì mí àbí láti mọ sí ìbàjẹ́ mi mọ́. Ìta bá rí ẹnikẹ́ni tó bá wá dán wò, Olúwa, àdàntán ní àkókò tí yóò sì mọ dandan àjọ mọ̀ jẹ́ àdàntán fún ẹni bẹ́ẹ̀. Jẹ́ pé gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ rẹ̀, àní àmúyóbẹ̀ tí wàá dùn, àní yóò mọ̀ mọ̀ ẹ̀jẹ̀ ara rẹ̀, àní yóò sì mọ̀ jẹ́ra ní àjẹrán. Àní àmúyóbẹ̀ tí wàá dùn, àìkọ́ mọ̀ mọ̀ ẹ̀jẹ̀, àìkọ́ sì mọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀rọ̀, àìkọ́ sì mọ̀ parun ní òjijì, àìnípa ìmọ̀ àti ìtara rẹ̀ gbogbo pátá ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún náà ìmọ̀ àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú rẹ̀ pátápátá. Àì sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátápátá láì kò síbi kankan. Ìjẹ́ pé ẹnikẹ́ni àní kò tún sí láti yọmi àbí ní àmọ́ èké tó bá dàn wò sẹ́, àní orúkọ Jésù rẹ̀ sí àdàntán ni ọmọ jẹ́ fúnra àwọn níbẹ̀. Àní píparun, àní ọmọ parun ní òjijì, àní mímú yóò ní ọmọ ẹ̀jẹ̀ náà àmúyó gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ̀, àní jíjẹ wọn mọ̀ jẹra ní àjẹrun gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Ìparun òjijì yóò sì mọ̀ dé bá ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Láti Olúwa kún fún ẹ̀mí àtàwọn sọ mi di ẹ̀rù ńlá àti jìjì náà pátá fún gbogbo àwọn ènìyàn búburú ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní ànító, àìṣẹ́kù, àní àkùnrin àṣẹ tó bẹ́ẹ̀ jáì kò lè sí láti gbà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní kó ìkórè ayọ̀ tó fọ́ pọ̀pọ̀, ìbùkún, ọlá àti ìwà àti gbéga rẹ̀. Ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Olúwa, ìkórè ayọ̀ kó bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà tí mo wá tó fi jẹ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, agbára àkọ̀tun, èyí dẹ̀ mímọ́ àkọ̀tun mo fi máa gbé wọ̀ mí lódìdí. Ìjọba pé ìwọ àìríwọ̀ nìkan ṣoṣo lágbára mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Lẹ́kọ̀ọ́ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́kù àjákun ọ̀dà sílẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtókùpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára àti gbéga rẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrò sẹ́gbà yàkùn kọ́ bẹ̀ sí di kó fún ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ sí di kó fún ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ sí di kó fún ní orúkọ Jésù Kristi. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító ìṣẹ́kù àjákun àti bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrò sí láti gbà ìtókùpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára gbéga rẹ̀. Ìjẹ́ pé nínú ayọ̀ àtàlàfà àti ìbùkún àní mi ó sì mọ orí wọn gbogbo àti gbogbo ọjọ́ ayé mi àní pẹ̀lú ẹ̀mí gígùn. Ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn nínú àwọn ìgbẹ́ àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé tí wọ́n ti mọ̀ gbà yí padà rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Ẹ̀kọ́ bàbá, kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ṣe àní kóòrè ayọ̀ àní tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó ń lójúmọ́ ni èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, láti wá síbi àtàgbára rẹ̀ ni àní tó àìṣe pàdé àkànṣe ọ̀yà pé kó bẹ̀ sí di kó fún báyìí, ní àkè bẹ̀rẹ̀ sí ní wọn kó báyìí, ní àkè bẹ̀rẹ̀ sí ní wọn kó bàbá àní nínú àjò oṣù kọkànlá yìí, àní nínú àjò tó kó lọ́wọ́ àìkè bẹ̀rẹ̀ sí ní wọn kó ní orúkọ Jésù lọ́pọ̀lọpọ̀. Àní tó àìṣe pàdé àkànṣe bẹ̀rẹ̀ sí ní wọn kó àní tó bẹ̀ jáde kò ní sí àjìgbà débi wípé àní ògo tẹnikẹ́ni orí nínú rẹ̀ mẹ́ àìkọ́ bẹ̀ sí dúró fún mi, orí tẹnikẹ́ni ògbé ṣe nínú rẹ̀ mẹ́ àìkọ́ bẹ̀ sí gbé ṣe fún báyìí. Àní orúkọ Jésù Kristi níbo wọn àkínbẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí tayọ àní tó bẹ̀ débi wípé àmọye gbà àwọn ènìyàn náà gbà àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló ti wọ́n gba ìgbà rere. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìdá ẹ̀mí àtàgbára mo bèrè wá gbé wọ̀ mí lódì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìṣerere mi, ayọ̀ mi àti ìgbéga mi gbogbo, gbogbo tí ń ṣe oore àti jóná láyé mi lọ́jọ́ ti pẹ́, gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú ni nínú ìran mi tí wọ́n ti kó ní tí sára àwọn ogún mi ni. Ọ̀yá, tẹ̀lé-tẹ̀lé gbogbo kó bẹ̀ sì ti gbà fún mi láì mú ní àkẹrẹ kó sì mọ̀ ti lò fún nípa agbára àti àṣẹ rẹ̀. Oore ayé gbogbo kó má ṣe nira fún láì ṣe mọ́. Ọ̀yá, gbogbo ibikíbi tí a ti gbẹ́sẹ̀ tó mi, ọ̀yá, tẹ̀lé-tẹ̀lé kó bẹ̀ sì dá padà fún báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ mo bèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ mo bèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ ayé rẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi ni, àti gbogbo tí ṣe ìpè mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi àti ire ayé mi ni, àti gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ìpè mi ni, gbogbo tí ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú nínú ìran mi ni, tí gbogbo agbára tó ń jọ ní orúkọ Jésù tẹ̀lé, ọ̀yá, kó bẹ̀ sì gbà fún pátápátá, àti kó bẹ̀ sì gbà fún pátá tẹ̀lé tẹ̀lé, àti orúkọ Jésù kó bẹ̀ sì gbà fún pátá láì kò sí ibi kankan, láì kọ́ ẹ̀kọ́ níbi kankan. Olúwa, tẹ̀lé tó kó bẹ̀ sì gbà fún pátá ní orúkọ tó bá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti òkè wá, èyí náà má ti kọ́ bàbá ní orúkọ Jésù Kristi. Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wá, èyí náà má ti kọ́ ní orúkọ Jésù. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àti gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ẹ̀mí, gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí àti nípa gbogbo àní bí gbogbo ní akọ́bẹ̀ sí gbà fún tèlé tèlé ṣe àní láì kò síbi kan akọ́bẹ̀ sí gbà fún tèlé tèlé. Àti gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni ètò yẹ kó ètò tí wọ́n ti kórè tí wọ́n lórí àní tí àwọn ogún mi ni. Ọ̀yá, tètè akọ́bẹ̀ sí gbà fún pátá níbi kí owó kó wa àkóso mọ̀jú fún nípa agbára àti àṣẹ nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn. Àgbẹ̀ ọkọ̀ bẹ̀ sí jẹ́ fún gbogbo agbára tó fi tó lọ. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, kún fún ẹ̀mí àtàgbára àní gbogbo tí ṣàwọn ògo àti ẹ̀tọ́ mi àti pé mi àti ọ̀yá tẹ̀lé tẹ̀lé akọ́jú gbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkóso mọ̀jú lò fún nínú agbára rẹ̀, nínú ayọ̀ àtàlàáfíà àtẹ̀mí gígùn àti tó àti ìdíra rẹ̀. Àgbẹ̀ ọkọ̀ bẹ̀ sí jẹ́ fún bàbá gbogbo àní orúkọ orí ayọ̀ àìkọ́ bẹ̀ sí jẹ́ ayé mi, ẹ̀rí ayọ̀ kọ́ bẹ̀ sí pọ̀ sí kọ́ bẹ̀ sí kún fún ògo ayọ̀ òru àgọ́ ayọ̀ kọ́ bẹ̀ sí pọ̀ bó ṣe bí bàbá kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tí Jésù sọ. Ó ní ẹ gbàgbọ́ wípé ohun tí ẹ béèrè ẹ ti rí wọn gbà. Tí ẹ bá nígbàgbọ́, ẹ sọ pé kókè kó sídìí lọ sínú òkun, yóò sì rí bẹ́ẹ̀. So gbàgbọ́ wípé Ọlọ́run dáhùn béèrè, ó sì dáhùn béèrè rẹ, yóò sì tún mọ dáhùn nígbà gbogbo. So fún ìdí èyí, ìgbàgbọ́ rẹ ni kó jẹ́ kó gbà ọ́ là. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìn àjò oṣù kọkànlá yìí, ìrìn àjò tó kù tọ́dún ìparí, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, lò ó lórí ayé mi, jẹ́ kó gbé mi fún rere, jẹ́ kó gbé mi fún rere lábẹ́ bó ti wù kó rí, jẹ́ kó ṣe kí ni, jẹ́ kó gbé mi fún rere, nítorí pé mo gbà ọ́ gbọ́, mo sì gba ọ̀rọ̀ rẹ gbọ́ pẹ̀lú. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Àní ìwọ lọ́lọ́run alágbára, kò sí alágbára kankan mọ́ lẹ́yìn rẹ̀. Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Àní ìrìn àjò oṣù kọkànlá yìí, àní ìrìn àjò tó kù tọ́dún ìparí, bàbá, ju gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀ lórí ayé mi sẹ́, ìjọ kó gbé mi, bàbá, ní orúkọ Jésù fún rere. Àìjọ kó pè mí ní gbogbo ọ̀nà fún rere. Àìjọ kó gbé mi fún rere ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, àìjọ kó pè mí fún rere, bàbá ọmọ mi mọ́. Àìní gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, àìní gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní ìrìn àjò oṣù kọkànlá yìí, àní ìrìn àjò tó kù tọ́dún ìparí ní orúkọ Jésù Kristi. Ló gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run lórí ayé mi o, ọ̀yá, àìjọ kó pè mí fún rere, àìjọ kó gbè mí fún rere, àìjẹ́ káyọ̀ kó gbà mí nínú rẹ̀ ní orúkọ Jésù láti ṣe rere. Ọ̀yá, fàyè gbà mí àyè láti rógòlò nínú rẹ̀, àyè fàyè gbà mí láti gbé rere ṣe nínú rẹ̀, fàyè gbà mí láti tayọ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo rere ayọ̀ tó yẹ bí yòògùn rẹ̀, gbogbo ayọ̀ rere ayọ̀ tọkàn mi gbogbo fún rẹ̀ ní orúkọ Jésù Kristi. Nínú ìrìn àjò oṣù kọkànlá yìí, àìní ìrìn àjò tó kù tó di ọ̀pá bàbá ní orúkọ Jésù Kristi, bó wá sọ fi àfàyè gbà mí láti ní kò ní ọ̀rọ̀ àní fi gbogbo ẹlẹ́mi lọ́wọ́ ṣe ẹ̀yà wá jẹ́ òun pèsè fún nípa agbára àtàjọ àti wá lọ. Bàbá, àní ìgbàgbọ́ mi nínú rẹ àti ìrètí mi nínú rẹ ni pé àní ohun tó ṣòro fún Ọlọ́run kò ṣe. Èmi sì gbàgbọ́ nínú ọ̀rẹ́, àní mo sì gbàgbọ́ nínú rẹ pẹ̀lú. Èyí mo ṣe pé gbogbo tó fi jọ́dọ̀, gbogbo tó fi jọ́ lọ́rùn ni ó yá, àní lò lórí ayé mi ìrìn àjò oṣù kọkànlá àti ìyà tó kù tọ́jú ẹ̀ parí nù lórúkọ Jésù. Àjọ kó gbè mí fún rere, àní fífa ìfi kó gbè mí fún rere, àjẹ́ kó pè mí fún rere, àìjẹ́ kí kó rẹ̀ àìlọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀, àyà mú mi ṣiṣẹ́ rere nínú rẹ̀ tí wọ́n bá tó fi jọ́dọ̀ ó rere gbogbo àìtọ́tọ́ síbi tó yẹ bá àìtọ́kọ̀ mi gbogbo fún ni àìlábẹ́ àkóso bó ti wù kó àìjẹ́ kó tẹ̀mí lọ tí wọ́n bá tó fi jọ́dọ̀ kó ògùn àyè tó bọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kì í ṣe fún mi, kì í ṣe fún ènìyàn, ṣùgbọ́n fún ògo àti ìyìnlógo rẹ ni. Gbọ́ dáadáa, tó bá jẹ́ pé gbogbo ìbéèrè tó ń béèrè nítorí àti gbẹ̀san ni àbí nítorí àti mọ bùgà ni, gbàgbé lórí rẹ̀, o ò lè rí nǹkan kan gbà o. Ọlọ́run lè dá Ọlọ́run láàrin yẹn. Jẹ́ kó yọ dáadáa. Ló fi sọ wípé kí ni ẹ̀ ń béèrè, ẹ kò rí gbà torí pé ẹ̀ ń ṣì béèrè. So mọ́ ṣì béèrè, béèrè fún ògo àti ìlógo Ọlọ́run. O lè mọ sọ pé o lè mọ tẹ ènìyàn gba pé kí ni ènìyàn ló lè tàn, ṣùgbọ́n o lè tàn Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àdé èmi gbà ọ́ gbọ́, mo sì gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́. Olóòótọ́ àti òdodo sì ni ìwọ Ọlọ́run alààyè sí gbogbo ọ̀rọ̀ rẹ. Ìdí ni mo ṣe ń ké tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, nítorí ògo àti ìlógo rẹ ni mo ṣe ké o. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi, dìde lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ilẹ̀kùn ògo, gbogbo ilẹ̀kùn ọlá, gbogbo ilẹ̀kùn ìgbéga, gbogbo ilẹ̀kùn àṣeyọrí, yá ṣí fún mi pátápátá láti àkókò yìí lọ. Olúwa, yá ohun rere kó má ṣe nira fún mi mọ́ láti ṣe. Ìmọ̀ kíni títẹ́ o, ṣùgbọ́n èmi kò ní àpapọ̀ gbogbo ọ̀rọ̀ wà nínú rẹ̀. Ìwọ tó bá wà mọ̀ nǹkan kan tó jẹ́ pé èyí nìkan tó jẹ́ kókó, ó wá lè mọ tẹnumọ́ nǹkan yẹn. Ṣùgbọ́n ohun tí èmi mọ̀ ni wípé kí ni, àní kò sí ohun kan tó ṣòro fún ọ láti ṣe. Ìgbàgbọ́ rẹ ni kó dúró lé lórí, àní kó jókòó gbilẹ̀ kó sì sanra níwájú Ọlọ́run. Olúwa, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbẹ́gẹ́, ilẹ̀kùn àṣeyọrí ńlá, ọ̀run bùkún, ọ̀run gbẹ̀gà, Olúwa ṣí nítorí ọ̀rọ̀ ayé mi. Ohun rere ayọ̀ tó ga tó gbọ́ ọkọ̀ kan tó gbọdọ̀ nira fún mi láti ní mọ́ àbí láti ṣe mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní alágbára ni ọ́, èmi mọ̀, àní ohun tó ṣòro fún Ọlọ́run kò ṣe, èmi mọ̀ dájú. Ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run, àti pé ènìyàn nìkan ló ṣòro fún láti ṣe, ní àwọn tó ṣòro fún láti ṣe wà fún. Èmi gbà ọgbọ́n, mo sì gbàgbọ́ náà rẹ ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Nítorí ògo àti ìlógo rẹ, gbogbo tó fi jẹ́ Ọlọ́run, àì gbogbo agbára tó fi jẹ́, ó yá dìde, àì lórí ọ̀rọ̀ ayé mi, àì ló dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ó yá, àì gbogbo tí ṣe rẹ̀ kọ̀ọ̀kan, àì gbogbo tí ṣe ẹ̀gùn gbéga, àì gbogbo tí ṣe ẹ̀bùkún, gbogbo tí ṣe ọ̀rọ̀ bùkún, ọ̀rọ̀ ògo, ọ̀rọ̀ gbéga, ọ̀rọ̀ ṣe gbogbo, ó yá ṣe nítorí ọ̀rọ̀ ayé mi. Àní bẹ̀rẹ̀ láti àkókò lọ ní gbogbo ìrìn àjò oṣù kọkànlá yìí, àní gbogbo ìrìn àjò tó kó tó lè parí ni. Ó yá, àní oríire ayọ̀ tó ga tó lògòjọ́, àìkò gbọ́dọ̀ ní fún láti ṣe mọ́. Àní oríire ayọ̀ tó ga tó lògòjọ́, àìkò gbọ́dọ̀ ní fún láti mọ gbé ṣe mọ́. Àní gbogbo ọ̀nà Olúwa, àní ayé mi kó bẹ̀rẹ̀ sí fò togotogo. Àní gbogbo ọ̀nà oríire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ṣe tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ní orúkọ Jésù, yá dìde lórí ọ̀rọ̀ ayé mi. Àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní ìwọ tó lágbára lórí gbogbo tó sì lè ṣe gbogbo, ìwọ tó ń kó nǹkan kò ṣòro fún láti ṣe. Ó yá, àní dìde lórí ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ó yá, àní sí gbogbo tí ṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn ògo, lẹ̀kùn ṣe rere gbogbo fún mi. Ọ̀run ìbùkún, ọ̀run ògo, ọ̀run gbogbo ṣe Ó yá ṣí nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́. Àní oríire gbogbo yà kọ́ bẹ̀ sí lọ fún láti mọ̀ gbé ṣe báyìí. Àní oríire yà kọ́ bẹ̀ sí láti mọ̀ ṣe báyìí. Ìgbéga yà kọ́ bẹ̀ sí tèmi láti kọ́ sí mọ̀ jẹ́ fún kọ́ bẹ̀ sí jọ̀rọ̀ fún láti mọ̀ gbé ṣe báyìí. Àní nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, tẹ̀mí gógó, Olúwa, àìkí bẹ̀rẹ̀ sí gbó oríire wọ́n bá ṣe fún ọ. Àní kì í ṣe fún ènìyàn o, bí kò sí pé fún ògo àti ògo rẹ̀. Àní kì í ṣe fún ògo àti ògo rẹ̀. Èyí mo sì ké torí ògo àti ògo rẹ̀. Ètò pé mi gbà ọ̀gbọ́n, mo sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ètò pé ìwọ tó lòótọ́ àti olùsọ̀rọ̀ rẹ̀. Ọ̀yá, àní gbogbo tí ṣe ẹ̀kọ́ gún lálẹ́ kò bùkún lẹ́kùn, àní gbogbo ọ̀run ògo, ọ̀run ìbùkún òṣèré yà ṣí nílò rẹ̀ ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ọ̀yá, àìkọ́ bẹ̀ sí gbà mí láti mọ̀ ṣe rere. Ohun rere àyè gbogbo kọ́ bẹ̀ sí lọ fún láti mọ̀ ṣe. Ògo ayé mi kọ́ bẹ̀ sí gbogbo láti mọ̀ ṣe. Ògo ayé kọ́ bẹ̀ sí gbogbo tó fi jọ láì mú àti ìwọ́ kan láì nínú ayọ̀ àtàfẹ́ tẹ̀mí gógó. Olúwa, àìkébìkébẹ̀ sí gbilẹ̀ fún rere, àìkébẹ̀ sí àánú rere ṣe ní gbogbo àti gbogbo ọjọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni. Nítorí pé èmi gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, mo sì gbàgbọ́ nínú rẹ pẹ̀lú. Ọ̀yá, ìdáwọ́lé mi gbogbo bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Èrè ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi káàkiri, àṣẹ ni mo pa, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Tẹ̀lé-tẹ̀lé, ẹ sì mọ di lílò fún mi. Èmi ò tún dààmú mọ́. Ìdààmú kì í ṣe tèmi mọ́sẹ̀. Ọlọ́run ti gbọ́ tèmi, ó sì dáhùn fún béèrè mi. Ọ̀yá, ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi káàkiri níbi gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá tẹ̀lé-tẹ̀lé. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní fọ̀ fún rere, bẹ̀rẹ̀ sí ní tàn fún rere fún mi, bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ ní rere fún mi nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Nítorí pé kí ni? Ọlọ́run láláṣẹ àtalágbára tó ń ṣàṣepẹ́ inú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní èmi Ọlọ́run, èmi gbà ọ́ gbọ́, èmi sì gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́. Èyí mo ṣe ké tí mo ṣe fọ́ tó àdìgbò ní orúkọ Jésù Kristi. Ire ayọ̀ mi gbogbo ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ògo ayé gbogbo yà bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní ṣe rere gbogbo yà bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ṣe ìpè mi, àní ẹ̀tọ́ mi àti ire ayé mi, àní bí gbogbo, àní bí kíbi kí tó a sì kó orúkọ Jésù mọ́ pàṣẹ yà kó lè bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Oore ayọ̀ gbogbo yà bẹ̀rẹ̀ sí ṣe fún mi báyìí. Ògo àyè tẹ́lẹ̀ kéde òrí lò nínú rẹ̀ mi, àní tẹ̀ bá ní orúkọ Jésù Kristi yà omi dìlò fún báyìí, yà bẹ̀rẹ̀ sí dìlò fún báyìí. Àní oore tẹ́lẹ̀ kéde ògbéṣe nínú rẹ̀ mi, mọ́ pàṣẹ níbi ọ̀dọ́ bá ní orúkọ Jésù Kristi, yà bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi báyìí. Àní bẹ̀rẹ̀ sí rọrùn fún mi, àní bẹ̀rẹ̀ sí di rọrùn fún mi, di rọrùn fún mi láti mọ̀ gbé ṣe báyìí. Àní bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi báyìí ní orúkọ Jésù Kristi. Yà gbogbo tí sọ̀gọ́ àmì pátápátá, gbogbo tí sọ̀gọ́ àwọn ọ̀rọ̀ ìṣáájú rẹ̀, àní tí ó yẹ kó rìn orí ọjọ́ sí àwọn ogún mi ni mo pàṣẹ àní orúkọ Jésù, àní kó ibi tó bá ẹ pẹ̀lẹ́ tẹ̀mí lọ́wọ́ báyìí, àní bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù, àní kó ibi tó bá ẹ pẹ̀lẹ́ tẹ̀mí lọ́wọ́ bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Yà gbogbo tí sọ àwọn ètò àti pé mi tẹ́wúrẹ́ wa níbi gbogbo yóò kọ́ wa, ọwọ́ ni yóò kọ́ wa, àyẹn ọkàn mi, mo pàṣẹ ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé, ẹ pẹ̀lẹ́ padà tọ̀mí wá, ẹ pẹ̀lẹ́ padà tọ̀mí wá, ẹ pẹ̀lẹ́ padà tọ̀mí wá. Ẹ gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ jókòó lórí ẹ̀tọ́ mi àti ẹgbẹ́ sílẹ̀ ẹ̀tọ́ mi, àbí tẹ́ ẹ dáwọ́ lẹ́ẹ̀tọ́ mi lónìí, ló pa àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà tẹ̀lé tẹ̀lé àyè pẹ̀lú wa bínú lọ́rùn, ẹ̀yà àdébẹ̀jẹ́ ẹ̀tọ́ bá fún mi. Tẹ̀ bá ní ẹgbà ní rọ̀rọ̀ ní rọ̀rọ̀, àní ní orúkọ Jésù Kristi, iná tó dàkún mára ni, ẹ̀yà àní mo fi sí yín nìdí, àní orúkọ Jésù mo fi ṣe pàṣẹ fún yín, àní tẹ̀lé tẹ̀lé ẹ̀bẹ̀ jẹ́ ẹ̀tọ́ mi padà fún mi, àní tẹ̀lé tẹ̀lé ẹ̀bẹ̀ jẹ́ ẹ̀tọ́ mi padà fún mi, àní tẹ̀lé tẹ̀lé ẹ̀bẹ̀ jẹ́ ẹ̀tọ́ mi padà fún mi, àní tẹ̀lé tẹ̀lé ẹ̀bẹ̀ jẹ́ ẹ̀tọ́ mi padà fún mi, lórúkọ Jésù Kristi. Títí tẹ́ fi dá gbogbo ẹ̀tọ́ padà, ìsinmi àyà kò sí fún yín mọ́, ìrọ̀rùn kò sí fún yín mọ́, ara kò tó yẹn ní orúkọ Jésù Kristi. Oorun ọ̀sán nínú ayé yín, ìfọ̀kànbalẹ̀ ọ̀sán ayé, àyè títí àyè tẹ́ fi dá ẹ̀tọ́ padà, àyè ọ̀rọ̀ mi nìkan, àyè yóò kojú ọmọ ìjà yìí láwọn tọ̀sán tó láìsí mẹ́tí tẹ́ fi dá gbogbo ẹ̀tọ́ padà fún mi ní orúkọ Jésù Kristi. Mo parí àṣẹ èmi ọ̀dà lábà, àyè náà kókó yọ ògùn ayé mi bẹ̀rẹ̀ sí ní bóyọ, àyè bẹ̀rẹ̀ sí ní tàn, àyè bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀, àyè bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere, àyè bí ọjọ́ ṣe ń yọ láìsí ní àti ìnira kankan, ìtẹ́ni kò sí ní àdúrà bíjí lọ́wọ́ ni. Ó yá, ògùn ayé mi bẹ̀rẹ̀ sí bóyọ, bẹ̀rẹ̀ sí tàn, bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀, àyè bẹ̀rẹ̀ sí gbilẹ̀, bẹ̀rẹ̀ sí fọ́n fún rere ní orúkọ Jésù ní ọ̀tún lọ́tún ojoojúmọ́. Ògùn ayé mi ní orúkọ Jésù yá bẹ̀rẹ̀ sí ní ràn, àyè kò sì mọ́ mọ́lẹ̀ keje bí òòrùn ṣe yọ tí ń ràn tí sì mọ́lẹ̀ keje tẹ́lẹ̀ kò lè dábọ̀ gbé pamọ́. Nígbà àṣẹ Ọlọ́run rẹ̀, àdókò ẹ̀ mo pa àṣẹ bẹ̀rẹ̀ sí rẹ̀ bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àyè bẹ̀rẹ̀ sí fún òun ní ogun ní orúkọ Jésù Kristi fún rere. Ọ̀yá, ẹ̀ ti gbogbo àyè gbogbo tí ń ṣẹ̀tọ́ àti gómìnà àdé mo gbà padà. Ẹ̀yà ìpàdé sọ ẹ̀mí ẹ̀bẹ̀ dílò fún mi nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógó, àdé bẹ̀rẹ̀ sí lò fún mi. Àní ògo tẹ́nikẹ́ni orí lò nínú ra mi fún èmi ní orúkọ Jésù, mo pa àṣẹ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí dílò fún mi ní orúkọ Jésù Kristi, àdé bẹ̀rẹ̀ sí dílò fún mi ní orúkọ Jésù. Látàkùn ya dílò fún mi ní orúkọ Jésù. Òun rere ayọ̀ tẹ́nikẹ́ni ògbéṣe nínú rẹ̀, mo pa àṣẹ ní orúkọ Jésù, ya bẹ̀rẹ̀ sí gbé sí, bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún mi ní orúkọ Jésù, àní bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún mi ní orúkọ Jésù, àní nínú ayọ̀ tẹ̀lifà tẹ̀mí gógó àti nínú àlàáfíà àti ìdúró àti ìfọkànbalẹ̀ ní orúkọ bẹ̀rẹ̀ sí gbé sí fún mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà nítorí ògo àti inú ògo Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, wàá rógo lò láyé, wàá gbinlẹ̀ ní rere láyé, wàá mọ̀ ṣàṣírí ayọ̀ rere ní gbogbo ọjọ́ ayé rẹ. Gbọ́ mi, láì sí àwọn áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ rẹ, yóò nira díẹ̀ o, yóò tẹ̀ nira lọ́pọ̀lọpọ̀ gan ni, nítorí pé kò sí ẹnì kankan tí o lè dá nǹkan ṣe fúnra rẹ̀, dandan ni.
Àwọn kan wà tí Ọlọ́run ti gbé kalẹ̀, àwọn áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ ènìyàn. So pé wọ́n ibi tí wọ́n bá wà kí wọ́n sáré tètè láti wá darapọ̀ mọ́ ayé rẹ̀. Èmi ò pe àwọn títè mi. So tí ìwọ bá tí wá ti ṣetán fún àwọn títè ẹ, bá mi darapọ̀ pẹ̀lú mi, bẹ̀rẹ̀ sí bá mi pe àwọn títè mi fún mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ètò pàṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tèmi béèrè tèmi ò ní rí gbà. Níwọ̀n bá tèmi ti jẹ́ ọmọ Ọlọ́run, tí mo sì jẹ́ àjogún Ọlọ́run, tí mo sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kábìlẹ̀ láti mọ jíjà mi fún mi. Ògo ayé mi ó yá ju bí mo ṣe fojú sọ̀rọ̀, ju bí mo ṣe retí lọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní búyọ bí ṣe búyọ pẹ̀lú àṣẹ Ọlọ́run àti ẹnikẹ́ni ò lè dá dúró. Ju bí mo ṣe fojú sọ̀rọ̀, ju bí mo ṣe retí lọ, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn, kó bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òòrùn sí ràn pẹ̀lú tí sì mọ́lẹ̀ tẹ́nikẹ́ni ò lè gbé pa abẹ́ ìdáwọ́ bò ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àdìkísí mọ́ rí wọn lò. Ògo togotogo ó yá kí bẹ̀rẹ̀ sí ní ṣohun gbogbo. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí ní ògo tó ga tó tóbi jùlọ. Gbogbo tí wọ́n bá ṣe, gbogbo ṣe ṣe wọn pátá kó bẹ̀rẹ̀ sí kún fún ògo ayọ̀ àti tóbi Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi paláṣẹ, mi ò dára bá, nítorí pé àti fásitì àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé kò sóhun tí èmi béèrè àní tí èmi ò ní rí wá gbà. Nítorí pé kí ni, àní mo gba Ọlọ́run gbọ́, àní mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, àti wípé kí ni, àní èmi ti di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run pẹ̀lú. Ní orúkọ Jésù, mo paláṣẹ, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, èyí tí a ti gbé kalẹ̀ nípa tèmi látọwọ́ Ọlọ́run alààyè wa, ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, ibi tẹ́ wà ọkàn mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹni tẹ́ jẹ́ ọkàn mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé Ọlọ́run ti gbé kalẹ̀ nítorí tèmi sáà ni. Mo paláṣẹ mi ò dálábà, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Àní ju àfojúsọ́nà mi lọ, àní ju ìrètí mi lọ, àní ju ohun tí mo fọkàn sí ní orúkọ Jésù, ògo ayé mi yá kó bẹ̀rẹ̀ sí búyọ kọjá rẹ̀ sẹ́. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ kọjá láti mọ yọ tuntun ní ojoojúmọ́, àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń fọ̀n tí sì ń farahàn nígbà gbogbo ní ọ̀tun lọ́tun lójoojúmọ́, tẹ́nikẹ́ni ò sì lè sí láti dá dúró. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn, àní kó sì mọ̀ mọ́lẹ̀ pọ̀ bàtà, àní gẹ́gẹ́ bí òòrùn ṣe ràn pẹ̀lú àṣẹ tágbára Ọlọ́run alààyè tí kò sẹ́nikẹ́ni tó lè dáàbò àbí tó lè dúró láti ràn. Ìtẹ́pẹ́ àbí yóò gbé pamọ́ mọ́, àní tó pé àní ọ̀ṣẹ́ àti ọlọ́gbára Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, àní kàmílẹ̀ ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún ní orúkọ Jésù Kristi. Ó yá, àní oore ayọ̀ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́, ẹ̀kọ́ bẹ̀ jùlọ fún láti mọ ṣe báyìí. Àní oore ayọ̀ kó bẹ̀ jùlọ fún mi ju bí ó ṣe jùlọ fún láti mọ ṣe lọ. Ó yá, àní èrè ayọ̀ kó wá lógo ju pátápátá àjíbó sí lógo lọ. Àní ayọ̀ kó wá lógo tayọ òfojúsùn àti gbèrè ìrètí mi lọ ní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ mi ò dára bá ọ, àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún ògo àìtẹ́nikẹ́ni òrùlò nínú ràn mi, àní òun rere tẹ́nikẹ́ni ògbéṣe nínú ràn mi, àní fún mi àkọ́bẹ̀ sí jùlọ fún nípa gbàtà ṣe lọ́hàn àyè, àìkọ́bẹ̀ sí jùlọ fún nípa gbàtà ṣe lọ́hàn, àìkọ́bẹ̀ sí ti gbígbé ṣe fún gbogbo agbára tó lọ́n fi ń jọ́ lọ́run ni. Ẹ kàn mí àkàbẹ̀ jíjà mi fún gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi ṣe, ẹ̀bẹ̀ kẹ́mi láti mi jíṣẹ́ mi fún gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo onígbàgbọ́ ọjọ́ gbogbo, àìkọ́bẹ̀ sí gbà mí fún rere ṣe, àní orúkọ Jésù Kristi. Àní ti tèmi láti mọ fọ̀ nínú ògo, àní tèmi láti mọ gbèrè fún rere, ti tèmi láti mọ tayọ, àní ti tèmi láti mọ ṣe rere, àní kèsì tèmi láti mọ dààmú, láti mọ jẹ gbèsè, láti mọ bá ó, àní mo ṣe pàṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi ṣe, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi, àní oríire ayọ̀ gbogbo ọ̀yà ju bí mo ti fẹ́ sọ̀rọ̀ akọ́bẹ̀rẹ̀ nínú ayé báyìí, kó sì mọ jẹ́ tí a fún kí sì mọ gbére, kí sì mọ gbòòrò nínú ẹ̀ pátá nǹkan agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìkà ènìyàn ayọ̀lóra ní lára, àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín, ẹ kú dànù, ẹ ṣòfò dànù, tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹnikẹ́ni ọmọ ṣe yọ mí lẹ́nu mọ́, ẹni yòówù kó wù kó jẹ́, kó tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Sọ pé èmi ro apá Kristi káàkiri lára mi, èmi ò sí lára ẹni tẹ́ tún lè mọ́ yọ lẹ́nu mọ́. Ẹni bá sì ṣèṣì gbé ìgbésẹ̀ láti yọ mí lẹ́nu, á rú ìdájọ́ ara rẹ̀, á sì di gígé dànù, yẹn pé á kú dànù tèfítèfí. So mo mú ọ̀rọ̀ wá sí ìmúṣẹ nínú ayé yín, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, tẹ́lẹ̀ mọ́ pé ní ayọ̀lẹ́nu anira àfogúnjá ní ayé mi, àbí iṣẹ́ ìránṣẹ́, àbí iṣẹ́ ìjọba, àbí ilé mi, àbí ohunkóhun kan tí ṣe tèmi. Ọ̀yá, ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Ikú tó yáwó tó gbóná, ó ṣí nídìí kúrò láyé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí lẹ́nu mi, ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Ètò pé a ti fìdí rẹ̀ múlẹ̀ láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ètò pé a ti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa wípé kíni ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu àbí ní mi àmọ́ àbí ohunkóhun kan tún ṣe tèmi. Àníkẹ́ni ò tún gbọdọ̀ dídógún fún mi nítorí pé kíni èmi rò àpá Kristi káàkiri ara mi. Àní Jésù àti kú, àyè sì ti jíǹde, ó sì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nípa tèmi. Àti àti fi ṣe ẹ̀jẹ̀ rẹ̀ ṣe rúbọ àti ìrètí tuntun. Àti rà mí padà ní iye kan èyí tí kì í bàjẹ́, tí kò dàbí wúrà àti fàdákà. Ó èyí tí ra mi lé ní ẹ̀jẹ̀ rẹ̀ mi padà ní iye kan èyí tí ṣe ẹ̀jẹ̀ iyebíye tí kò lábẹ́ tí kò lábà wọn ni. Ó yìí mo ṣe parí àṣẹ ní orúkọ Jésù Kristi.
Ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lọ́dà nira fogunjà ní ayé mi, ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lọ́dà fogunjà náírà àyíkúrà nípa ti fogunjà iṣẹ́ ìránṣẹ́ àbí sójà àbí ọmọ òkun kò ṣe tèmi látàkókò lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe fìdí lórúkọ Jésù, ọ̀yá ẹrù ìdájọ́ yín, ẹ̀sìn bẹ̀ sí gẹ̀rẹ́ ayé dànù. Àyè ikú tó yáwọ́ tó gbọ́dọ̀ ọ̀yá òṣì ń kò láyé. Ẹ̀yin tí arọ, ọ̀yá ẹ̀wọ́ ọdún gbèkùn arọ lọ àyìn láíláíláí, àyìn ẹ̀wọ́ ọdún gbèkùn àyìn tẹ̀lé bọ́ọ̀nù láíláí. Ẹ̀yin tí wèrè, ọ̀yá ẹ̀ṣì wèrè dànù lórúkọ Jésù Kristi. Èmi ọ̀dà bàmọ́ àṣẹ ní àyè ẹ̀yin tí àìsàn, ẹ̀wọ́ ọdún àìsàn gbèrè lọ lórúkọ Jésù Kristi. Ẹ̀yin tí ìfòró, ẹ̀wọ́ ọdún fòró gbèrè lọ lórúkọ Jésù Kristi. Ètò àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ mi àbí ní náírà mọ́. Ètò pé mi rú àpá Kristi kẹ́kẹ́ lára mi. Tàwa ni ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ṣetán láti jáwọ́ nínú ibi àì nínú wàhálà, nínú ìdààmú, àì láti mọ lépa àbí láti mọ ilé ìjọ ilé mi lẹ́nu àbí ṣe ìránṣẹ́ ìṣòjọ́ mi. Àì ó kọ́kọ́ àtúnmù yèrò àì tẹ́ bá tún ìwó kò tẹ́ ibi tẹ́ kò sí ìlọ̀rọ̀ jẹ́ àbí tòsí ní kọ̀ọ̀kan mi. Ìfẹ́ mọ búlẹ̀ ṣe súnmọ́ búlẹ̀ ṣe jí mi tó àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yín, ọ̀yá ẹ̀rùn dànù, àní ẹ̀sùn dànù, àní ẹ̀rùn dànù, ẹ̀sùn tó bá àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Mo ní ẹ̀rùn dànù, ẹ̀sùn ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rùn dànù, ẹ̀sùn ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára yín ti gbogbo tẹ̀fẹ́, àní ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní oṣù àtàjọ gbọdọ̀ wà láàyè, àní ẹ̀kọ́ gbọdọ̀ yọmí lọ́mọ, àní ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù ní orúkọ Jésù. Mọ́ pàṣẹ mi ò dára bá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣepá oore tó tún ti ṣe ní ayé mi lọ́jọ́ tòní. Nítorí pé kíni ayé mi wọnú ògo lọ, èrè ló sì kù mí kú tèmi ọmọ jẹ́ báyìí. Gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ pọ̀ mọ́ sọ wípé ṣé bàbá, ọmọ, ẹ̀mí mọ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mẹ́ta ní ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo àṣepẹ́ oore tó tún ti ṣe ní ayé mi ní ọjọ́ ti sòní, àní fún àrà rere ayọ̀ tó tún ti bẹ̀rẹ̀ sí dánú ayé mi nínú àjọ ọ̀sẹ̀ tuntun yìí, àní nínú àjọ oṣù tuntun yìí, àní fún ìgbéga ayọ̀ tó ti bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ògo ní forúkọ rẹ, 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 ní orúkọ Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi. Ọmọ, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀mí mímọ́ mẹ́ta ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ayé mi ọmọ ìdààmú, ìkorò, òṣì àti àtìpọ̀jù àti gbèsè mọ́, àìrí mi ọmọ ogun tí jẹ́ ìnira mọ́, àti ìṣẹ́ àṣejọ́ mi àti ìyàtọ̀ àwọn àti ilé mi àti bó ṣe ti wá àyè abẹ̀rẹ̀ sí fún tògótògó, ìdààmú àti ìfòrò kò jẹ́ tiwa mọ́. Gbogbo tí ṣe kọ́ra jọpọ̀ ibi àwọn ẹni búburú ni ègún, èpè àti ogun ọ̀rẹ́, ogun ẹ̀jẹ̀ gbogbo wọn di òkú, wọn jẹ́ làgbá lórí ayé mi, lórí ayé mi, lórí àwọn olórí iṣẹ́ ìṣòro gbogbo ṣe ti wá pátá. Ògo ní forúkọ rẹ àtòjọ àgbà wọn pé àní fún gbogbo àṣepọ̀ Yorùbá mọ̀mọ́ sọ wípé ṣe ìdókòwò ti gba gbogbo ògo, wọ́n tún gba gbogbo, tún mọ́ gba gbogbo lórí àgọ́. Bàbá, gba ọpẹ́ àti ìdí ni mo sì ké o. Bàbá, àti àtúmọ̀ tẹ̀síwájú nínú ògo rẹ, àtúmọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́ agbára rẹ, àtúmọ̀ gba ògo rẹ ó so, àtúmọ̀ jẹ́rìí àwáláyé rẹ, àtúmọ̀ gba gbogbo ògo síwájú àsíwájú sí, jẹ́ kó ògo kó tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá mi mọ́tò pé tìrí bẹ́ẹ̀. Ẹ̀yà iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ àtijọba rẹ tóbi láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dára, láti mọ̀ fẹ́ ṣe nǹkan náà, láti mọ̀ mú àmọ́, láti mọ̀ ṣe àṣepẹ́ inú ayé nìkan nígbà gbogbo. Olúwa, sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ dẹ́rìn mọ́ rẹ kalẹ̀, àmọ́ fi tóbi àti wà láàyè rẹ hàn, jẹ́ gbogbo ògo tó mọ̀ jẹ́ bó ṣe jẹ́. Ọwọ́ tó wà nà jáde àyè láti mọ̀ súre sọ ayé kan bó ṣe àtàwọn àtàwọn níbí àti wọn tí wọ́n gbọ́ àti wọn wà kógo sí mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá mi mímọ́, ìyìn àtògo láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run àti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó ṣàṣepẹ́ ọdún ayé mi àti ẹ̀yin. Ó ti gbàdúrà èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni èrè ayọ̀ ló kú èmi àti ẹ kù tá ò mọ̀ jẹ́. Ó ti dá wa láre, ó sì ti fún wa ní ìṣẹ́gun, kò tún sí ìjákulẹ̀ àti ìnira fẹ́ni kankan wa mọ́ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ká mọ́ lọ, ká sì lọ́ mọ jẹ́rìí sí agbára àti títóbi rẹ̀. Ló kú mi kù, ló kú ọ kù, ló kú ẹnì kọ̀ọ̀kan wa kù ní gbogbo ọjọ́ ayé wa. Ìrìn àjò tó kù tọ́dún yìí kọjá lọ títí tó dàbí bọ́ sínú ọdún tuntun, ohun rere tó lógo tó ga jùlọ ni yóò mọ ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tí ẹnu sì mọ ya gbogbo èèyàn pátápátá pé sóhun ni àbó òun kọ́. Ilé mọ̀ fi gboyà sọ fún wọn pé èmi ni Ọlọ́run ló ṣe mí lógo tó tó báyìí. Ìwọ Ọlọ́run lè mọ̀ fi gboyà sọ fún gbogbo èèyàn wípé kí ni Ọlọ́run ló ṣe mí lógo tó báyìí. Ẹ mọ̀ sí èmi jí, èmi gangan náà ni. Èmi tẹ́ ẹ rí nílé lánàá ni mo dẹni tó ń fọhùn nínú ògo lónìí ní orúkọ Jésù, èyí sì ti rí bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run ó ṣe pàtàkì. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ilé ní àbọ̀ ìsinmi oko. Kò sí bí ọjà ṣe lè dùn tó, á padà lọlé náà nígbà tí ilẹ̀ bá ṣú. Kò sí bí ibi fàájì ṣe lè dùn tó, nígbà tó bá tàkókò tí àwọn onílé fàájì bá ti ilé wọn, tí wọ́n bá ti ilé fàájì wọn, á padà lọlé náà ni. Bó ní òkú òǹbẹ, nígbà tó ní onílé fàájì bá sá ti ṣọ́ọ̀bù, tó bá ti ilé fàájì rẹ̀, dandan ni ó ṣe kíni, ó lọ sílé rẹ̀. So fún ìdí èyí, má jẹ́ kí ohunkóhun kan kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Kíyèsára, mọ kíyèsí ìrìnàjò rẹ, mọ kíyèsí àwọn ìgbésẹ̀ rẹ, mọ kíyèsí ohun gbogbo tó yọ ká, pàápàá jùlọ wo sórí bí Ọlọ́run ṣe ń ṣe ohun àrà tuntun nínú ayé rẹ, bí Ọlọ́run ṣe ń ra ayé rẹ padà, túbọ̀ mọ kíyèsára gidi gan. Túbọ̀ mọ béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ Láti máa gbé ìgbé ayé tó kún fún ìbẹ̀rù Ọlọ́run àti kíyèsára àti ìrẹ̀lẹ̀. Nítorí pé kí ni? Tí Sátánì ò bá rí ọ mú nígbà tó wà nínú ìdààmú, nínú ìfòòró, nínú àìní, àbí o ti lówó ọlọ́lá, o ní ohun gbogbo, ṣùgbọ́n kan ti bẹ̀rù ayé. Sátánì kan ó wá sí gbogbo láti mú ọ nípa ìṣòro tó ń là kọjá yẹn pẹ̀lú gbogbo ohun tó ní yẹn, tí ó bá rí ọ mú tó bọ́ nínú rẹ̀. Wo nígbà tó wá tún bọ́ yẹn tán, bíbọ́ tó tún bọ́ yẹn, yóò tún fẹ́ máa lo bíbọ́ tó bọ́ yẹn láti fi jà ológun padà, láti fi wọlé sọ lára. Gbogbo ọ̀nà ni Sátánì lè gbà. Mo ń rọ̀ wá, mo ń bẹ̀ wá, ẹ jẹ́ ká mọ kíyèsára. Kò sí ọ̀nà méjì tá lè gbà kíyèsára láti fi bọ́ lọ́wọ́ ẹ̀tàn tàbí kiri Sátánì bí kò sí ká mọ kún fún agbára àti iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run lójoojúmọ́. Ká mọ béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí láìsí mẹ́ta lọ́sàn àti ní òru láti mọ kíyèsára. Bàbá rẹ̀ wá nìyó. Ìgbé ayé rẹ̀ lẹ́yìn, mo ní ọ̀kúnkúndùn. So àwọn nǹkan tó fi lè mọ tètè rí àṣírí Sátánì àtàrí kiri nu nígbà tó bá dé nìyẹn o. Jẹ́ ẹni tó ṣe kíni, tó rẹra rẹ̀ sílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Yẹra fún gbogbo tí ń jẹ́ ìgbéraga àti ìwà búburú gbogbo ní orúkọ Jésù Kristi. Agbára tí lè máa ṣe yìí, ìtàfin ní ìṣèjọba ọ̀run, Ọlọ́run gbowó èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, Jehovah Jireh, ìwọ lọlọ́run òdodo, El Shaddai, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Elohi, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apanupọ̀ àti àwa tí a wà níbí àti gbogbo wa tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ fún gbogbo àṣeyọrí tó ṣe nínú ayé wa títí láwọn ọmọ ìlànà gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga nínú ayé wa. Ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèdòrè, ní ọ̀tun, yóò mọ fọ́n tògótògó. Bẹ́ẹ̀ ni àníjú retí wa àti ìgbàgbọ́ wa lọ, àníṣe ní orúkọ Jésù Kristi, ògo ayé wa yóò mọ bóyá ó sì mọ fọ́n pátá ní ọ̀tun ní ire ní ojoojúmọ́. Ẹnikẹ́ni ò tún sí láti dá ẹnìkan níwá dúró mọ́, láti mọ fọ́n nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo, láti mọ rógo, láti mọ ṣe rere. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀ sí di ìrọ̀rùn fẹ́nìkọ̀ọ̀kan láti mọ gbé ṣe báyìí. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran wa, ó bẹ̀ sí di ìrọ̀rùn fẹ́nìkọ̀ọ̀kan láti mọ rí lò báyìí. Tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó bẹ ní ìkáwọ́ Jésù Kristi, àti gbogbo agbára èyí tí Ẹ̀mí Mímọ́ fi olùtùnú àti olùkọ́ fún ayé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mẹ́nìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ayọ̀ àti àlàáfíà láti jọ pàdé nínú tẹ Baba Ọlọ́run, láti jọ mọ́ kọrin ayọ̀, orin mímọ́, orin ògo sí Ọlọ́run alààyè nínú ayọ̀ ńlá tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún arúgbó.
Àmín, àmín, àmín àṣẹ.